Kò sẹ́ni tó mọyì ara ẹ̀. Ohun àtẹ̀júmọ́ kì í jóná o. Àkókò èèta ló lè tú. Ó ta kókó. Ó ta kókó. Ohun gbogbo là ń díyelé. Kò sẹ́ni tó mọyì ara ẹ̀. Láíláí o. Ohun àtẹ̀júmọ́ kì í jóná. Jóná. Ó ta kókó. Ó ta kókó. Èèta ló lè tú. Ta ló lè tú? Ó ta kókó. Ó ta kókó. Èèta ló lè tú. Ó ta kókó. Bí kókó bá dání, a kì í torí ẹ̀ jẹ́ ìmàdò. Bí a bá dẹ̀ jẹ́ ìmàdò, a kì í bá wọn lọ sáwùjọ pọ́npọ́. Bá a lọ sáwùjọ pọ́npọ́, tara ẹni là ń rán, ká má bá wọn dáṣà fàákájà. Torí báyé bájá kò ṣeé so, okùn yẹn já.
Baby, mo kàn ṣáà ń fine sí ṣáá ni.
Àbí ọlá Ọlọ́run ni.
Ah, ò fine gan.
Ọlá Ọlọ́run ni.
Gbogbo ẹ̀dẹ̀ ní gbogbo ẹ̀ ojoojúmọ́ ló ń multiply sí.
Àbí?
Ṣé ò ń jẹ fertilizer ni àbí báwo?
Ọlá Ọlọ́run ni jàre, kò lè yí ẹ. Kò lè yí ẹ.
Báwo
Ọ̀dọ́ rẹ mi.
Ẹ̀jọ̀ ẹ̀dúró síbẹ̀. Ẹ̀yin gba fún ìyá gbogbo yín. Ẹ̀yin ló ń fi mí ṣe ẹ̀ ní class. Especially wọ́n tó dúdú ọ̀họ̀ọ̀họ̀ ìtí mi ò wọ́n mọ́ sọ pé o ti ẹ̀ jọ ọgọ́ wà.
Ìjọ tó yọ lọ, kí ló mú ẹ? Kí ló ṣe ẹ́? Kí ló mú ẹ? Tó kàn pa yín jẹjẹjẹjẹjẹ bẹ́ẹ̀ tájà bùjọ tí wàá lanú lẹ̀, kí ló mú ẹ òdẹ pẹ́nu dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ayé wa bàjẹ́ lẹ́nu.
Ayé ìwọ gan ti bàjẹ́.
Torí ọpẹ́ mi gbádùn o. Ọmọ yẹn fi mí ṣe orí ọpẹ́ mi gbádùn ìwọ, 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 ìwọ.
Òun pórí ẹ ti dàrú. O ò ní ọpọlọ jọ tó yọ lọ, ṣé mi ni mo ń ẹ ṣàbí mi mo ní kó má mọ̀wé? Ẹ ẹ kí ló mọ̀ tẹ́lẹ̀?
Ọlẹ́ mi ò mọ̀wé. Ṣé ọlá ìsúkúl ọdún ní mi ò mọ̀wé?
Kí ló mọ̀? Kí ló mọ̀?
Ayé bàjẹ́.
Kí.
Ìwọ náà jẹ́ kó jà, jẹ́ kó jà.
Èmi ní kìkì, wọ́n mi náà jọjọjọ sílẹ̀ sílẹ̀ sílẹ̀.
Ayé bàjẹ́.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tẹ̀ ń jà?
Sísà, wẹ̀rẹ̀ ẹlẹ́mi ò mọ̀ ọ̀rẹ́ mi olódò ni mo kú lórí.
Kí ló dé tó máa ní pé kókó mọ̀wé? Kí ló tó máa ní kó kú lórí? Ṣé wọ́n ní Ọlọ́run tó dáa ni? Wáyé tó ṣe máa léyìn òmọ̀wé yẹn kú lórí? Irú àwọn ìwà òṣìwò lẹ̀ ń wẹ̀ bọ́ báyìí bọ́ báyìí bọ́ báyìí. Àwọn èèyàn ń jà, èyí wọ́n ń pàtẹ́wọ́, ẹ̀ mú nọ́mbà. Ọdún nọ́ńsẹ̀nsì wo nìyẹn? Ìwọ ti lẹ́wù yẹn o. Tí bá ṣe ti Bólúwa ti fẹ́ tó wá pè mí, ṣé wọn bá ṣe ṣera wọn léṣe nìyẹn? Ìwọ náà wá pè pé kò mọ̀wé. Ìwọ tó mọ̀wé kí ló fi dà?
Ẹ bá mi dúró.
Ó ti tó, ó ti tó. Ìwọ náà wá nàyàn. Wọ́n pè é jàgídíjàgan òun wùwà bẹ́ẹ̀. Ó yá níṣó. Ṣé wà tẹ̀wù yẹn dà? Kì má bínú.
Ẹ kó rí burúkú lọ, àyàn oníwà pẹ̀lẹ́. Ẹ jẹ́ kó ṣe. Ẹ máa lọ.
Mami! Mami! Tún lọ lẹ́sìn náà.
Tún lọ lẹ́sìn nìyẹn.
Ọlọ́run má pè ṣáwọ̀, má pè o.
Ẹ wo, ẹ ti gbàgbé mo sọ fún kọ́ńtà 5,000 wá ní lẹ́sìn.
5,000.
5,000 ní wàá mi.
Owó kí náà pè?
Wọ́n yàrá fẹ́ fi ṣe nǹkan ní lẹ́sìn ni wọ́n yàrá ká 5,000 wá.
Ṣé o sọ fún mi tẹ́lẹ̀ ni?
Mo sọ fún yín iye yín fò nìyẹn.
Kìkì tó dé mọ nǹkan tí mo wọ̀n tó mọ̀ ó kò sí owó lọ́wọ́ mi. Iye tó wà nínú báàgì mi ò ju ₦500 lọ.
Màmí, ẹ máa wówó yẹn jáde ní. Pé mo gbọ́ kó dé lẹ́sìn, wọ́n ti ń tún ìbá ti kó dé lẹ́sìn, kí má wọ lẹ́sìn.
Ẹ ìwọ máa lọ báyìí náà, tó bá yá, tó bá di bóyá bí ọ̀sẹ̀ tó ń bọ̀, máa san.
Àní wọn ò ní jẹ́ kí n wọ kíláàsì màmí. Ẹ̀jẹ̀ mọ ọ̀rọ̀ kí ní pé mo ní ìdánwò ẹ̀. Àwọn olórí ẹ wọlé.
Mọ́mí, ẹ káàsán. Ẹ káàsán.
Ṣàlàáfíà ni. Mọ́mí yín ń kọ́? Ṣàlàáfíà ni. Ṣèwọ́n ètè wa máa lọ.
Ẹ mú ti jáde.
Ẹ̀yin ti sọ 5,000 tí.
5,000. Owó kí ni?
Ẹ wo lẹ́sìn tí wọ́n ní kán mú wá.
Mọ́mí, ẹ̀wẹ̀ má dà kíkẹ́ lọ 5,000 owó kí ni? Ó mú yín ṣeré ni mọ́mí. Ó gbọ́ ní kò mú ₦5,000 wá. Ó ń ṣeré ni mọ́mí. Bóyá kò fẹ́ gbọ́rọ̀ lẹ́nu yín.
Máa yẹn ní sùn àwọn ilé tí ọ̀rẹ́ ẹ̀ fún yín lójú, ẹ̀ ń fún yín lójú, ẹ̀ tẹ́ ẹ̀kan tí ẹ wojú mi, ọkọ yín ni.
Tó o dẹ̀ mọ bí mo ṣe rí, tó o mọ bí mo nǹkan tí mo wọ̀n.
O tún fẹ́ gba 5,000. Mo lọ ti fẹ́ kí n ṣé kí n lọ jalè ní àwọn fẹ́ kí n máa ronú.
Ó tiẹ̀ dáa.
Eléyìí ò dáa o.
Nǹkan tá ẹ̀ ń ṣe yẹn ó ti dáa. Mo kàn mo ń fún yín lójú, mo ń fún yín lójú, ẹ lọ ń jábọ́. Òkè o, ẹ ti ràn mí lọ́wọ́ dáadáa báyìí. Ẹ ṣe gẹ̀ múṣẹ́ yá, ẹ lọ́ pè ní múṣẹ́ yá. Ẹ wá máa lọ lé yín, ẹ fi mi àti mọ́tò. Mami, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ gangan báyìí. Àti skul, àti lẹ́sìn, èmi kìkì ọlá o. Mi ò lọ bí kankan. Mi kúkú mọ̀wé, mami. Ó máa dáa fún yín.
Bẹ́ẹ̀ yẹn kọ́ ló ṣe ń ṣe.
Màámi, mi ò lọ skul mọ́.
Bẹ́ẹ̀ yẹn kọ́ ló ṣe ń ṣe.
Ó dàbọ̀ mọ́ mi.
Ó dàbọ̀ mọ́. Ìwà kí ni ká ti ṣe wé eléyìí báyìí ní ọ̀dọ́? Kí wo tó wá.
Kìkì, kí ló rí tó fi sọ pé ò lọ sí sukùlù mọ́?
Màámi, ṣé ẹ pé mi ò mọ̀wé? Èmi náà dẹ̀ mọ̀ pé mi ò mọ̀wé, pé school kì í ṣọ̀nà mi. Ó yẹ tí mo kọ́ tó yẹ kí n ṣe. Torí mo kàn ń repeat class, mo ń repeat class. Àwọn ẹgbẹ́ mi ti kọ̀ wá, èmi ṣe wà JS2 ṣáyé nìyẹn. Ó dẹ̀ da tí mo ṣe mọ̀ pé mi ò mọ̀wé, ẹlòmíì mọ̀ pé òun mọ̀wé kan ó ti lọ, ó ti lọ. Ẹ jẹ́ tètè wá nǹkan tí màá ṣe fún ayé mi.
Ó dáa, kí ló fẹ́ ṣe?
Mo ti mọ nǹkan tí mo fẹ́ ṣe. Orí ti gbé wá fún mi, mo ti rí báyìí. Ẹ kò yẹ màámi. Ẹ mo fẹ́ kọ́ṣẹ́ dressing ni màámi. Mo kúkú ń bá yín ṣe o, mò ń bẹ́gbọ́n mi ṣe o. Ẹ jọ̀ọ́, kí ló tún kù mọ́ kí n kọ́ mọ́, kí n dẹ̀ mọ́, kí n dẹ̀ dolówó, kí n dẹ̀ là.
Kìkì ọlá, ṣó mọ̀ yí pé téèyàn bá kàwé, èèyàn á dẹni ńlá lọ́jọ́ iwájú, ìwọ gan pàápàá wá jẹ́ àpàṣẹ. Àwọn iṣẹ́ kọ̀ọ̀kan wà tó jẹ́ pé téèyàn bá kàwé wọn ò ní fún un.
Màámi, ẹ fi school sílẹ̀, ṣé gbọ́n àwọn tó kàwé ló make ẹ ni? Ẹ ti gbàgbé ni, mo gbọ́ ni omi ò sí ń bẹ̀ ọ́, wọ́n ní Bill Gates ò lọ sí school, ó dẹ̀ make ẹ̀rọ owó tó ní ni, ẹ wò àpá lójú báyìí.
Kádàrá yàtọ̀ sí ti Bill Gates o.
Ah, ẹ lè sọ, ọ lè jẹ́ kádàrá kan lájọ gbé wá ilé ayé o, àlejò yan bí kò lógo 5G lèmi o.
Irú àwọn ipò kan wà tó bá dàgbà tó jẹ́ pé wọ́n máa wò pé ah, ẹni yìí alákọ̀wé làwọn fẹ́ fún ẹni tó kàwé. Nígbà tó bá lọ ṣe hairdresser, ṣé báwo wá ni? Èmi ò sọ pé kò dáa o, ṣùgbọ́n tó bá tiraka, tó bá tiẹ̀ ṣe, èèyàn máa ń fìwé kọ́lé, fi ń ra mọ́tò, ó dẹ̀ fi ń dé ipò gíga.
Màámi, ṣé pé mo mọ bó ṣe ń ka owó, mo mọ ṣe ń ṣiṣẹ́ owó, wọ́n mi mo mọ ṣe ń kàwé, mi mọ búùkù rárá. Ó yẹ kó tiẹ̀ pè yín náà pé mo tètè mọ̀, ó dẹ̀ pè mí báyìí, ó má lọ jẹ́ pé máa lọ padà lọ bá bọ́ sí behind the scene fún mi o.
Ọlọ́run ò tiẹ̀ ní jẹ́ ṣó tiẹ̀ bó tiẹ̀ ṣe wá sọ fún mi pé kó o kàwé ṣùgbọ́n wà á kọ́ṣẹ́, inú mi dùn. Ṣó ti yẹ tó bá dẹ̀ jẹ́ pé nǹkan tó kàn ẹ́ mú náà nìyẹn, Ọlọ́run á fi ràn ẹ́ lọ́rùn.
Àmì màmí, ẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ ni.
Wàá yá, wàá fi ràn mọ́, Ọlọ́run á fi ìmọ̀ àtọgbọ́n àtòyè á fún ẹ ń bẹ̀.
Àmì màmí. Àmì màmí.
O ò sì ní keléṣù o, irinṣẹ́ ẹ kò dẹ̀ ní kọjú ìjà sí ẹ.
Àmì màmí. Àmì.
Lágbára Ọlọ́run.
Ẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ nìkan bẹ́ẹ̀ láti ṣe fún kẹ́ fàdúrà sí mi kí ẹ rọra méèkì ẹ̀.
Máa wá.
Area sister mi ní àdúgbò.
So ó dẹ̀ ní iṣẹ́ hairdresser àwọn ohun òun kọ́. So torí ẹ̀ ni mo ṣe mú wá. Mo dẹ̀ mọ̀ pé ó máa ṣọmọlúwàbí dáadáa.
Ó lóun kò fẹ́ kọ́ṣẹ́.
Kí ló orúkọ ẹ̀?
Kìkì. Kìkì.
Ń gbọ́, kí lorúkọ ẹ̀?
Kìkì Ọlá ni orúkọ tèmi mọ̀.
Fine, Kìkì Ọlá. Wàá tó lórúkọ ẹ o. Pàtó dẹ̀ ní iṣẹ́ hairdresser ló wá wùn ẹ́ kọ́ yìí báyìí. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ àwọn èèyàn tó rí ẹlòmíì ò lò 6 months nídìí iṣẹ́ torí pé wọ́n force wọn lọ kọ́ ni. Ṣé ìṣe pé torí pé orí ọ̀rẹ́ ẹ tó ń lọ tó ń bọ̀ ló ṣe ló fẹ́ kọ́?
Rárá máa o, iṣẹ́ ẹ̀ wù mí tọkàntọkàn ni mo ṣe wá kọ́. Irun dídì dẹ̀ ni mo ti máa ń dì fún sísítà mi àti mọ́mì mi nílé. Wọ́n á gbà jẹ́ kí n tẹ̀síwájú nínú iṣẹ́ ẹ̀. Nǹkan tó gbé mi dé bíbá nìyẹn. Bí ẹ̀dá pọpọlọ mi lòdì mi sí.
Àdúrà mi ni fún ẹ ní pé kọ́lọ́run fún ẹ ní ọkàn tó máa fi kọ́. Torí iṣẹ́ wa yìí, ó bí sùúrù o. Ṣó ti gbọ́?
Yes, ma'am.
Wọ́n ń lọ sọ́dọ̀ télọ̀ mi, mo dẹ̀ ń jáde.
Okay.
Ṣó ti gbọ́?
Okay, ma. Ẹ ṣé gan ma.
Ẹ máa yanjú ẹ̀. Ọ̀dà mà.
Máa ṣe ọmọ dáadáa ma. Okay.
Ẹ tọ́jú ṣọ́ọ̀bù.
Ó dà ma.
Ìyá Gbénga máa kówó àjọ wa. Gbogbo àkójọ dúró dè mí.
Okay, ma. Ẹ má pẹ́ máa gbà.
Ẹ má pẹ́ mọ́ mi.
Mi ì lè ṣàlàyé anything fún yín o. Bí mo ṣe wà yóò ti rẹ̀ mí. So òun ló tẹ̀lé mi, ó máa ṣàlàyé gbogbo ẹ̀ fún mi.
Ẹ káàsán.
Ẹ kújọ́ mẹ́ta o, gbogbo ilé ń kọ́.
Àwà.
Anyway ṣá, tẹ bá ti ń bọ̀ ní ọ̀la, ẹ máa gbé crate malt kan wá. Ó pọ̀ jù ni.
Ara ẹ máa ṣàlàyé.
Crate minerals kan pẹ̀lú pálí bisikíìtì kan tó ti yín báyìí. Tẹ bá dẹ̀ tí mo dẹ̀ máa mú èèyàn méjì pẹ̀lú owó iṣẹ́ ₦10,000.
Ṣé mi ò ní kó ìyàwó máa ṣe freedom?
Tẹ bá fẹ́ ṣe freedom, ẹ̀mí náà san pẹ̀lú owó iṣẹ́ ₦10,000. Mi wàá mọye tọ́gàá mi máa gbà lọ́wọ́ yín o.
Mo kíní kan ju school fees lọ.
Àbí wọ́n ṣe gbà lọ́wọ́ tiwa náà nìyẹn.
Ó ta kókó orí tí padà
Ẹrù olè bíi ti báwo gan. Wo ẹni tó bá rí mi di ní ẹ̀gbẹ́ gan, wọ́n máa ń fi ìlọ́kulọ̀ lọ. Eléyìí tí ò bá rí bẹ́ẹ̀ wọ́n lè fi ìlọ́kulọ̀ lọ.
Gbogbo ẹ̀ tẹ́ ń sọ yẹn àti ẹ̀kọ́ mi. Tẹ́mi ṣe máa ṣe oríire nídìí iṣẹ́ dírẹ́sà tí mò ń kọ́ ẹ̀. Mo máa make ẹ̀. Mo máa tọ́jú sísítà mi tó máa wà alright. Sísítà mi tó pọ́n rẹ́dẹ̀rẹ́dẹ̀ tí máa make ẹ̀ nídìí iṣẹ́ dírẹ́sà yìí. Mo máa kọ́ṣẹ́ tán, máa tọ́jú sísítà mi tó máa lọ school. Ṣé àwọn pé mi kú lórí mi mọ̀ o? Mo dẹ̀ ti gba kádà pé street mo ti máa make ẹ̀. Kò yé yín. Ẹ̀yà ń tọ́jú sísítà ó ti fọ́ọ̀rìn jù kó wá lọ school lọ. Mo pákéjì tó níbi tí àyà wa bí wa dáadáa mo kú o. Máa tọ́ sísítà mi school. Investment mi nìyẹn.
Mo rò bóyá èmi nìkan ni fún ẹ̀gbọ́n mi, àbúrò mi gan mi ò lè ṣe fún. Kí n drop out fún yàn.
I love family wa jura wa lọ. Èmi love family gan, wọ́n ló love family ẹ̀.
Wọ́n kò sẹ́ni tí ò love family ẹ̀. Káà kan lè ṣe é ni. Èmi tó pé mo value education ju nǹkan mi lọ.
Bẹ́ẹ̀ èmi ò lọ school, àwọn lọ ọmọ mi mọ̀ bẹ́ẹ̀ wọ́n lọ àwọn ọlọ́mọ yà kàn make it street, máa make it street.
Èmi lọ
Kò yẹ yín, ẹ gbàgbé ẹ̀.
Báwo ni?
Tó rọ̀bọ̀.
Dáadáa ní bẹ́ẹ̀ ni mò ń.
Mo yẹ tọ̀ rẹ̀ ó ti.
Ẹ wo ẹ̀yin lẹ mọ̀jọ́ kẹ́kọ̀ọ́ yín lọ.
Mo yẹ tọ̀ ó ti dúdú jù.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Yékẹ́mi, ọ̀rọ̀ àjọsọ ò fẹ́ gbèsè lẹ́nu rẹ̀.
Ojú olóríire kan ni mo fi ń wò yìí. Ojú ẹni tó ní làákàyè ni mo fi ń wò yìí. Àṣé ẹ̀yìn rárá. Àṣé ẹ̀gbọ́n. Àṣé dìdìrìn ni. Ta ló ń kọ́ yín náà? Ó mà ṣe o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ bá mọ̀ kẹ́ má wá sí.
Yébùkì. Èmi ló sọ ṣàkàtàkà sí báyẹn.
Ta ni?
Pé mọ̀ sẹ́ni bá ọkọ rẹ̀.
Ṣé nítorí pé mò ń pọn yín létí mo pè yín bàbá Búkì?
Mo gbọ́.
Níbo ló ti jáwọ́ gan tó lókun lọ́rùn? Wọ́n bá tẹ́ kó sí dàńṣíkí àti ṣòkòtò bí ìgbà téèyàn lọ ṣọdún ajẹmọ. Ẹ̀ ń bọ̀ wá sílé ìyàwó àbí? Orí yín ò pé. Wọ́n ọ̀rẹ́ ni advice yín. Èmi. Ṣẹ̀rí tẹ́ bá pẹ́ mi tẹ́ jókòó sí yẹn, tí kìkì bá dé, á fọ̀ yín láti òkè délẹ̀ ni. Orí yín ò pé ṣá. Wọ́n ọ̀rẹ́ ni fún yín nímọ̀ràn ni. Ẹ dẹ̀ ń bọ̀, ẹ ti ẹ̀rọ lẹ́ẹ̀mejì. Ẹ wò, tó bá ń wá ọgbọ́n, téèyàn ò bá rí ọgbọ́n, èèyàn lọ ń yá ọgbọ́n tàbí kó lọ rà.
Yékẹ́mi.
Ìkọ́nù ẹni kẹ́ ṣe.
Yébùkì.
Èmi náà ni.
Yékẹ́mi. Ìyẹn èmi.
Ló bá tán, ó ti yé mi. Iye Búkì, iye Kẹ́mi. Ó ti yé mi.
Ẹrù ẹ bá mi o. Àìrún ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi kú. Wọ́n kí iná bá kú. Ṣé òun fẹ́? Ṣé òun fẹ́?
Ẹ̀dó, ẹ̀rù mi báyìí. Ẹ̀rù mi báyìí, ó ti dà bẹ́ẹ̀. Ṣé ẹ rí mi ní sá fún yín o? Ṣùgbọ́n tẹ bá rè mí kẹ́ ẹ sá. Ẹ̀gbọ́n kan tó bẹ́ẹ̀ mo sọ fún yín.
Ìyẹn èmi. Èmi ògùn nìkan.
Ògùdà.
Èmi rè ògùn mi rè.
Oh God.
Kiri àgbè kiri jù ní kí bẹ́ẹ̀ sì máa tún ẹ̀gbọ́n mi ṣe. Kí n fi gírísì kí n fi máa pa kí n máa jẹ̀tún ní ẹ̀yìn kí n máa dé èkó rẹ̀ ta. Ẹnikẹ́ni ìdẹ́sọ ìwọ̀n ẹ̀gbọ́n mi tọ̀ sí mi o kó pàlẹ́ jáde.
Ẹ jẹ́ n sọ fún yín bàbá. Tó bá yẹ pé ẹ ṣe lóògùn kẹ́ tó wá bí yẹn, ẹ sọ fún ẹni tó bá yín ṣoògùn yẹn pé oògùn yẹn ò jẹ́, kò lè jẹ́ láíláí. Ẹ wo, ẹ jẹ́ n sọ tọrọ fún yín o.
Yékẹ́mi.
Tó bá ṣì wà lọ́pọlọ yín, ẹ lọ fọ̀ mọ́. Bí ṣe ń wọ̀ yín yìí, ẹ jáde kúrò nílé mi.
Yékẹ́mi. Yékẹ́mi lẹ́hùn rẹ̀ lẹ́hùn rẹ̀ ṣé dédé ilé ìjọ lójú ilé ìjọ lójú tó sọ àbúrò ẹ̀gbọ́n mi ṣe òun lẹ́yìn àjẹsọ̀wọ́ ẹ̀gbọ́n mi.
Ẹ máa bàjẹ́, ẹ máa dògún lẹ̀.
Ló ń gbọ́ mi lẹ́ẹ̀ pàpà even kí Ṣàngó lé ẹnu ojú oorun èmi wà o màá kó oríṣà rẹ mọ́ tiẹ̀.
Wo jẹ́ n sọ fún ẹ bàbá, mo ti ń pọ́n ilé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní bàbá Búkì àbí kí náà pé mo ń pọ́n ilé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni.
Ìyẹn mi. Ọ̀rọ̀ tí ta ní kí bàbá má gbọ́, bàbá ẹ̀ máa padà parí rẹ̀. Ẹnu rẹ̀ bí máa jókòó, ẹnu rẹ̀ ní tó belebelebelebe yẹn kò máa fi tulẹ̀ wáyé. Ẹnu ìgbìgbì sóyọ̀rì kàyọ̀jọ́ kìnnà àná, ẹnu ìgbìgbì bóríṣà. Òun fi wá gbólẹ̀ tuurutu, ṣó o máa fẹ́ rẹ gbólẹ̀ tuurutu kó o má lọ rẹ kó lórí ẹbí má kọ́ máa mú ẹ kọ́ máa bẹ̀ mí. Kò sọ́wọ́ rẹ, èmi sọ́wọ́.
Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi báyìí. Ẹ dúró.
Kéegun bá lẹ́nu ojú oorun, èmi ń wá o. Kéegun bá lẹ́nu ojú oorun, èmi ń wá. Kóró bá lé, èmi ń wá.
Hello, AK47, jọ̀ọ́ máa bọ̀ tó lè ti ká mi mọ́lé ń bí. Jọ̀ọ́ máa bọ̀ sáṣẹ́ kó bá káwọn bọ́ìsì dání, ẹ sì jókòó.
Àmọ́ lè sọ
Máa bọ̀ kó bá káwọn bọ́ọ̀sì dání.
Sọ máa mẹ́wàá bẹ́ẹ̀ mí mi sọ́wọ́ rẹ̀.
Ẹ rántí kó bàtà yín.
Ọwọ́ bí ẹ lẹ̀.
Ẹ bá wa pọ̀ lọ́gbọ́n kó wá
Ewu kí wọ́n ra ìfẹsẹ̀ ilé Ṣàgámù.
Ó fa ìmẹ̀rọ ṣọkọ olùkọ́.
Ṣe ẹ ní ìfẹ́ dé Ṣàgámù.
Àbábùkì, sọ́mọ pọ̀ ti sọ fún mi ọmọ bó ṣe ń ṣe káàkiri tó lọ ń fọ́ ìyàwó ẹ̀gbọ́n ẹlẹ́ni mọ́nulé. Kí ló dé tó ní tẹ́lọ́rùn náà? Gbogbo wàrà tí mo ṣe fáyà tí mo ṣe fún ẹ, ṣé kò tó fún ẹ tán ni?
Yèbùkí kí n ṣe ẹ wéréwéré rẹ̀ pọ̀ jù nígbà wa ní lu ẹ náà kí n lọ mú ẹ wà ní epo ojú ẹ ti ṣe kiri ó ti ṣú ìgbéra sọ̀rọ̀ pé ojú ti ṣe kí ni ojú ti rà. Òun á mi ṣe òun omi ṣáyàwá yìí ìwọ́n rà àjọ mi sùn mọ̀jú kó o máa wọ́ta ẹ ti sùn. Lórí jẹ́ kó kọ́ ajú sí mi wáyé wà mẹ́rin wà kọ́ sí mi. Mo dé wà rí ìyàwó ẹ̀gbọ́n mi lè dúró níwájú kó dúró lẹ́yìn. Ìrèjẹ́ sọ ẹ̀gbọ́n mi ti kùn wá sọ kí n bọ́ àwọn tún ilé iṣẹ́ rẹ̀ ilé iṣẹ́ rẹ̀ ti gún kí n bọ́ máa tún ṣe. Ṣe bí wọ́n gbẹ̀tẹ̀ dúró ìgbà onígbò bá gbé wọn dúró máa tẹ̀hún náà gbé gbé dúró jẹ́ kí n máa lọ tèmi. Ìṣẹ̀lẹ̀ lè dì mí náwó o kó o sọ ọ̀fẹ́ dí mi náwó ń rẹ́ di ẹ̀fí mi ṣú kó mi tọ̀ máa jẹ́ kó yí ẹ nínú.
Kò lè dùn mí fún ẹ tó bá fẹ́ mọ̀ lórí burúkú ọkùnrin, ibi ọ̀run lọ́ fi mọ̀, ibi ọ̀run lọ́ tún mọ̀, ó ti bọ̀ ọkàn.
Mo ṣe bàṣẹ owó rẹ̀ ti bọ̀ jẹ́. Owó rẹ̀ ti bọ̀ jẹ́.
Màmí lẹ́bẹ̀ẹ́ àti dáàdì ṣe máa pariwo léra yìí lọ. Ṣé fẹ́ kọ́ sọ á lẹ́nu ládùúgbò ní sẹ́yìn nìkan ni?
Búkì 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 mo mi tẹ́lẹ̀ mọ́ ẹ̀mẹ́ lọ pì ẹ́.
Ń gbọ́ yín.
Ẹ̀ẹ̀mẹ́ta ìyẹn mi sọ three times in pì ẹ́ o. Lèsì bì ẹ́ lèsì dádì rẹ̀ èmi rè dúró yẹn wá. Ìwà adìyẹ rẹ̀ ń wù èmi jẹ́ kí mi ẹ̀pù rẹ̀.
Ẹ̀yin náà máa ní sùúrù.
Màá ìwà rẹ̀ ń wù èmi jẹ́ kí mi ẹ̀pù rẹ̀. Èmi ti bí lọ́ọ́ tẹ̀mí o. Gbẹ́gbọ́n mi àwọn lọ o.
Màámi, ṣé tó bá jẹ́ mi àti boyfriend la ṣe ń jà bẹ́ẹ̀ àti dáàdì ṣe máa ń jà, ṣé inú yín máa dùn sí i?
Àjà kó má sọ̀rọ̀ ìbùkún bàbá ẹ̀.
Ẹ̀yin náà máa
Kó má fẹ́ wo bàbá mi bí onísìnà.
Kò tún sọ̀rọ̀ náà lọ fún bí náà ni wọ́n kàn fún wọn mọ́ mi.
Mami, mo ti wo gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Mo rò pé kí la lè ṣe sọ̀rọ̀ school system tó wà nílẹ̀ yìí. Ó dà pé mo ti rí solution.
Kí ni solution náà?
Mami, mo fẹ́ fi iṣẹ́ dresser tí mò ń kọ́ sílẹ̀ fúngbà kan. Mo fẹ́ lọ máa wa márúwá. Àwọn sister mi.
Márúwá?
Bẹ́ẹ̀ ni màmí.
Iṣẹ́ ọkùnrin ni márúwá.
Mami, ẹ fi yẹn sílẹ̀. Ẹ mọ̀ pé mo lè wà. Mo ti ń kọ́. Bọ̀bọ́ kan wà lẹ́gbẹ̀ẹ́ ibi tí mo ti máa ń kọ́ṣẹ́ yẹn. Ló ń jẹ́ kí màá máa pẹ́ délé lẹ́nu ọjọ́ mẹ́ta. Mo ti ní kó kọ́ mi. Mo dẹ̀ ti ṣe àwọn findings kọ̀ọ̀kan. Mo rí pé owó wà ń díẹ̀. At least a máa máa jẹun. Sister mi dẹ̀ ló máa lọ school. Àá méjèèjì, sister mi lè má lọ school kí sister mi náà má tún lọ school.
Ọmọ mi á máa wa márúwá.
Kíkì, mo appreciate gbogbo bó ṣe ń ṣe láti jẹ́ kí ebi má pa wá. Èmi understand pé iṣẹ́ mi ló ń gbà ṣe. Èmi ní first born, èmi ló yẹ kí n máa ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí. But eléyìí tó wá ń ṣe yìí ó ń go extra mile, mummy. Márúwá dangerous fóbìnrin. Iṣẹ́ ọkùnrin ni márúwá, màámi, risk dẹ̀ wà pẹ̀lú ẹ̀. Ó ṣe jẹ́ ká rò nǹkan míì tó lè ṣe.
Sister mi, ẹ mọ̀ pé street mo wà. Mo yẹ kí máa make owó yẹn ní street. Èmi ò lọ school. Òun gbà pé máa rí tèmi ṣe. Ṣùgbọ́n yẹn lọ school. Àá méjèèjì àlejò korí síbì kan náà. Ẹ̀wọ̀ ẹ mọ̀ ẹ lọ́ máa fi fine ní school. A máa rówó yẹn, ẹ gbàgbé ẹ. Ẹ máa lọ school.
Ah, tó bá jẹ́ pé ọkàn ẹ ti mú un lóòótọ́ wípé wàá ṣe é, àdúrà náà ni máa fi sìn ín.
Ẹ sọ̀rọ̀
Lágbára Ọlọ́run ò ní jáàmù.
Àmín màmí.
Bó o ṣe fẹ́ tọ́jú gbogbo wa pátápátá, ọmọ rere á tọ́jú ìwọ náà.
Àmín.
Márúwá ọmọ mi kò lè, mo lè ṣe ẹgbà bẹ́ẹ̀, ọkùnrin bí obìnrin ni mí, ẹ mọ ọmọ tẹ bí nà, àyà mi ga. Ẹ ti gbọ́ márúwá. Bẹ́ẹ̀ máa da. Sister mi, welcome to school.
Ó tó jẹran ọ̀fẹ́ àdọ́rùn. Iṣẹ́ níṣẹ́ ń jẹ́. Iṣẹ́ níṣẹ́ ń jẹ́, iṣẹ́ níṣẹ́ ń jẹ́, ṣẹ́ mọ ẹni bájà lè ló bọ̀ ọmọ jẹ́. Iṣẹ́ níṣẹ́ ń jẹ́. Torí kékeré ẹ̀yà ẹ̀yà ní í ṣe, kékeré ẹkùn ẹkùn ní í ṣe. Iṣẹ́ níṣẹ́ ń jẹ́. Èmi ò mọ níjòyè afọsẹ́gbèjọ tó ń tanra ẹ̀jẹ̀ mayára já sí fúnra mi o. Iṣẹ́ níṣẹ́ ń jẹ́. Mayára ṣe bí aláàrùn lóyìnbó kí n lè ṣe bí adébọ̀wọ̀ lọ́jà ọba. Iṣẹ́ níṣẹ́ ń jẹ́.
Sáré kú èwo lórí burúkú gbọ̀ngbọ̀ngbọ̀.
Ó bá lọ wí kò lè sáré náà, má ti bọ́ọ̀lù ẹnu mọ́tò.
Bẹ́ẹ̀ ti dàrú ọjọ́ búrẹ́dì. Ṣe ṣáà change, èmi ò ráyè pé lé
Pé 500 àfún 400 naira change.
O lè má dé bus stop o torí
Kemzi, Kemzi. Ó ga ò, ìwọ la wá kí i o.
Ó ga ìyá wa, kò sówó kò sówó, o tún ti padà lọ́bẹ̀ yẹn.
Ah, ibẹ̀ ni o.
Torí irun orí yìí mo ti rí pé signature ọmọ yẹn ni.
O trust bóyá júwe ibẹ̀ fún mi pé ibẹ̀ ló ti máa ń ra èmi náà ra tètè lọ́wọ́ ibẹ̀ lọ́ọ́ ra tètè ní ibẹ̀.
Ẹ̀mí má dà lóhùn ṣe bó máa wá dọ́gbọ́n, kò sówó kò sówó.
Ta ló ń dọ́gbọ́n? Ṣé owó wá wà ní? Wọ́n ní ìwé má jà fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀.
Kẹ́mi akọ òróró dédé akọ dúdú akọ jókòó sí ẹ lọ́rùn ni where are you taking us?
Ta nìyẹn ṣe mi?
Yes na.
Ẹ fóònù èmi máa lọ múra torí èmi fẹ́ ya picture kí n post sí i. Mi ò ní ìtẹ́jú àti gbé yín jáde.
Àwa ta kúrò láti lè ta ní ká wá kí ẹ̀mí ìbàdàn ló ní intention. O má gbé yẹn wá
Bá ṣe máa ṣe lélẹ̀. Ṣé èèyàn méjì lè dé yín mọ́ ice cream?
Ó dàbí pé mi ìgbòrú ẹ̀rì èèyàn méjì ice cream kan. Irọ́ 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 àkójọ.
Òrùn yìí pọ̀, ẹ jẹ́ ká relax díẹ̀, tó bá ṣe díẹ̀ ká máa lọ.
Ànáwó yẹn ni o.
Ẹ wo ẹyin bẹ́ẹ̀ sẹ́ ní tútù rẹ̀, ẹ̀gbọ́n mi ló ń pè mí.
Wọ́n dákẹ́ àbí.
Ṣáà sùn lọ píkì. Hello? Hello, bọ̀dá mi. Abíọ́dún bó lẹ wà? Gbàgbà tẹ́ travel ẹ̀ sọ fún mi, ẹ tún dé ẹ̀ tún sọ fún mi. Èyí kò ṣáà máa lọ, ẹ máa dé, ẹ kò tún máa wọlé anytime tó bá ti wù yín. Ó ti òun ní ìsínlẹ̀ mo wà lọ́dọ̀ Kẹ́mi. Mo wà lọ́dọ̀ Kẹ́mi, ṣe bẹ́ẹ̀ mo Kẹ́mi, ẹ̀yin Kẹ́mi ọ̀rẹ́ mi. Ok, ẹ mo wà nílé wọn. Ibi tẹ́yìn náà wọ́n jìnnà síbẹ̀. Ẹ má bọ̀ wá bẹ́ẹ̀, ẹ wá gbé wa jáde. Ó yá, ó yá, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ok, ẹ̀gbọ́n mi, a máa máa retí yín o. All right.
Alpha.
Wọ́n láwọn ń bọ̀ wá gbé wa jáde. Ice cream ẹyọ kan tó fẹ́ rà fún wa yìí, kò sẹ́ni tó máa mú.
Aróde yìí.
Ìyẹn tún save mi lówó tí màá fi máa ra ice cream nísìnyí, nǹkan tó bá wù yín lè máa jẹ́, ṣáà máa lọ ṣàtẹ̀nú o.
Ẹ gbà mí.
Ṣé ìwọ mọ ẹni tó ń bọ̀ ni? Ẹ̀gbọ́n ẹ̀ ni, ẹ̀gbọ́n wa náà kọ́ ni. Wọ́n jẹ́ jẹjẹrẹ fún wa.
A ti mọ̀ ní ọwọ́ epo. Wọ́n mọ oyin. Ordinary ice cream. Ó ti di pé kọ́ máa gbé wa jáde ń sìn, inú ẹ̀ ti ń dùn.
No wàhálà. Ń bó tó ṣọ̀pù.
Ẹ bá wa pọ̀lọ́gbọ́n kó wá jò. Ó fa ìmẹ̀rọ ṣọkọ olúgbọ́n, ó fagídí ń bí ṣọkọ Àrẹ̀sà. Ẹnìkan kì í pa kọ́kọ́ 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 lẹ́gbẹ̀ẹ́ ògiri. Ṣàn láàrin o, àjẹnímú ní pẹ́kọ̀rọ̀. Ó ta kókó. Ó ta kókó. Ó lé o. Ẹni kò kú. Ẹni ò kú. Ẹni ọwọ́ ẹ bá tó kó wá tún ṣe. Ẹnikẹ́ni tọ́wọ́ ẹ̀ bá tó kó tún ṣe. Bá di méjì, ọ̀kan là ń fọwọ́ mú. Ẹyọ kan ṣoṣo ṣoṣo ṣo. Ìmọ̀ràn làbúrò, báwo la ó ti ṣe ní kẹta? Báwo la ó ti ṣe
Ẹ ṣé gan fún Bíọ́dún.
You're welcome.
Mo enjoy ara mi gan.
Ṣé mo lè check ẹ ní weekend?
Why not? Ẹ lè check me. Alright, thank you.
Yeah, go take care.
Yeah, ẹ ṣé gan. Kẹ́ni nice day.
And you too.
Alright, ṣé má bẹ ṣe máa jáde? Ẹ bá ti burst out àbí?
Okay.
Ẹ kàn gbà left.
Okay, to my left.
Yeah, to your left.
All right.
All right, sure.
Ma mọ̀nà.
All right.
All right, go take care. Yeah, bye.
Bye.
Ojú ṣùrùkù lórí o. Ó ta kókó. Mo lè kú sí o. Màmá lè jò sí mi. Kì máa jẹ́ ti
Alpha. Bí mo bá sọ̀rọ̀ náà.
Kí ló ṣẹlẹ̀?
Ṣáà ń jáde lẹ́nu. I'm knowing for the first time now.
Yes, you should know that you mind your business. Àjọ pàdé ni.
Kò lè tó bẹ́ẹ̀ náà, mo tó ṣẹlẹ̀. Ṣé màá tẹ sátúndì mọ́ra jù báyìí lọ?
Kàmúra jù báyìí lọ.
Ẹ junction gba yẹn lè má gbé bọ́lẹ̀.
Ẹ gba nọ́mbà mi. You just And you want to collect my number.
Junction.
You have my phone now. Give me your number.
Ẹ mo ṣe fẹ́ dé táìsì ni mọ́yọ́ náà mo ń retí bọ̀ yìí kan ti dé ìsìn tí wọ́n máa bá bọ̀.
Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀.
Àwọn márùwá yìí wọ́n ṣe kọjá. Àti ó dàbí mo dẹ̀ mójú yín lọ́nà mọ̀wé yẹn.
Rárá, èmi kọ́.
Kí ló wá
lè fún yín ní nọ́mbà mi? For what?
Ẹ ló kí ló wá lè tó bẹ́yẹn náà? Àìmọye obìnrin tó pọ̀ ní street.
Ó pọ̀ ní street.
Wọ́n
Irú yín ni wọ́n wà.
Ẹ̀wọ̀n ọmọ ògùn má bàrà wọn jà. Má bàrà wọn jà.
Bàbá mi tẹ̀ sí gbọ́.
Junction ẹ̀ wá o. Kìkì junction ẹ̀ wá o.
Mo ti gbọ́ bàbá ẹ gbọ́wọ́ mi jáde.
Ọ̀la ó ti ṣe lẹ́kẹ̀ẹ́ta wọn o. Ọ̀rọ̀ ṣùnùkùn ṣùnùkùn lórí. Ojú ṣùnùkùn ṣùnùkùn lórí.
Kí má gbé bọ́lẹ̀ rí o. Kìkì o ṣé o.
Ṣé èmi sanwó ni? Ẹjọ́ lọ́mọ bọ̀ àbáyà bọ̀ àbáyà. Ẹ jọ, ṣé èmi sanwó ni? Mo gbé yín lọ́fẹ̀ẹ́.
Kìkì.
Bàbá ẹ sanwó fún mi jáde. Ẹni sùúrù ẹ̀jẹ̀ jẹ́ kọ́kọ́ bá bàbá ìwé. Àdúrà mi gbé owó mi.
Wẹ́rẹ́ mi oríṣi alẹ́ mọ́ níwájú rẹ̀.
Mi ò mọ̀ yín rí. Ẹ lè jábúrò bàbá mi ṣe ẹ̀ wúlò. Pásítẹ̀tì mi lẹ́wà.
Ẹni sùn sísá sísá ẹni sùn bàbá. Àwọn náà ń kọjú lọ síbi kan. Ẹjọ́ tó wọlé fún lówó náà. Àǹtí àbúrò bàbá ẹni. Èyí rí fín.
Àbúrò bàbá tèmi kọ́ lè lé mi tí mo fi fẹ́ mọ̀. Ó kàn jábúrò bàbá mi ò mọ̀. Mi ò ká kú.
Èló lówó wọn?
Àǹtí ₦100 lówó wọn.
Bàbá yìí náà ẹ fún wọn.
Ṣé nítorí múri márùn-ún lọ́mọ ẹ̀gbọ́n mi kíkí ọlá kíkí yìí ló ṣe wáyé ń bójú mi jẹ?
Bàbá àgbàlagbà ni owó wà lọ́wọ́ ẹ fún ẹjọ́ tó lọ lọ́wọ́ ẹjọ́.
Kí ló wá sọ?
Ẹ fún un.
Òfẹ́ bá mi náwó mi. Òun wà náwó mi, òfẹ́ bá mi ná. Èmi mọ̀.
Àlẹ́ ẹ̀jẹ̀ fi bàbá ìsílẹ̀ owó wà olówó ni ó kàn ṣe orí burúkú ni.
Èmi ọkọ iye rẹ̀.
Ẹ wọ owó wà lọ́wọ́ ẹ ṣe rí bàbá yìí ibi tó yé èèyàn burúkú dé. Ìgbà tí sísà mi fẹ́ lọ sùn, mọ́ mi lọ bá bàbá ẹ̀. Wípé kó rọ̀ wá lọ́kùnrin, àwọn abẹ́ gun márùn ọ̀fẹ́. Bí ìfẹ́ ṣépè fàgbàlagbà ni mo kò lè jà
Ẹni tó ṣe tó dùn
Ẹjọ́ ẹ máa gbọ́ràn lẹ́yìn o. Nígbà ẹ̀gbọ́n mi kú, mo rí sọ iléeṣẹ́ ẹ̀gbọ́n mi, ò fẹ́ dógùn, ò fẹ́ bọ̀jẹ̀. Mo ń bínú.
Bàbá, ọjọ́ ti lọ, àwa náà ń jáde lọ síbi kan ní ẹ fún lówó ẹjọ́.
Ó pẹ́
Sẹ́yìn lẹ gbé mọ́rúwá fún mi, ẹ̀rẹ̀ lẹ́fẹ̀ẹ́ fún mọ́rúwá ọ̀fẹ́.
Ṣé mo sọ inú bọ́ọ̀sì àti
Bàbá yìí la o gan o.
Ṣé mo sọ ojú tó kó sínú bọ́ọ̀sà ló wà àpò mẹ́jọ náà máa ń wọ̀. Àwọn bàbá jákujàku, bàbá wèrè ló máa ń gbé.
Ẹ jọ ṣé mòwe lẹ́yìn lọ́mọ? Ẹ jọ ṣé ní change 1,000.
Àní kò ní da fẹ́ yìí lọ. Ṣé láàárọ̀ kùtù lẹ́fẹ̀ẹ́ tó 1,000? Alágbàríkà ni ẹ wọ.
Màá wá ṣẹ́ tí mo bá jọ mọ́, màá wá ṣẹ́ mọ́.
Iṣẹ́ níṣẹ́ ń jẹ́, iṣẹ́ níṣẹ́ ń jẹ́, ṣẹ́ mọ́ ẹni bàjá lè ló fọmọ jẹ́. Iṣẹ́ níṣẹ́ ń jẹ́. Torí kékeré ẹ̀yà ẹ̀yà ní ṣe, kékeré ẹkùn ẹkùn ní ṣe. Iṣẹ́ níṣẹ́ ń jẹ́. Èmi ò mọ níjòyè afọsẹ́gbẹjọ tó ń tanra ẹ̀ jẹ́, máa yára já sí fúnra mi.
Dání wèrè tó bá mọ́tò sí mi tó fi blọọkì mi mọ́lẹ̀.
Aláàrú lóyìnbó kí n lè ṣe bí Adébọ̀rọ̀ alọ́jà ọba o.
Mo ń ta lónìí wò. Èèyàn máa ṣe pàṣẹ máa ṣe ìtọ́jú òní.
Èmi akúkú ṣe bí mo ti mọ bí ẹlẹ́wàá ṣàpọ̀n kí n má lọ tẹ́ra mi o.
Ó ké gbà ló máa bá mi lé. Ó máa wọ̀ ọ́.
Iṣẹ́ níṣẹ́ ń jẹ́. Iṣẹ́ níṣẹ́ ń jẹ́ o. Iṣẹ́ níṣẹ́ ń jẹ́ o. Eégún tí yóò gbé ní là ń daṣọ fún, òrìṣà tí yóò gbé ní là ń sìn o.
Kí ló tẹ̀ wá ń ṣe ẹ̀yin olówó ikọ̀ náà? Ẹ̀rí ò tó páàkì máa wá tó fi ṣiṣẹ́ ajé. Ẹ wá mọ́tò tí yẹn á fi block tèmi mọ́lẹ̀. Ẹ wá nu aago rẹ̀ láti 3 hours. Ẹ ti dá mi dúró síbi àti mi ò ṣiṣẹ́ ajé látàárọ̀. Ẹ wá díẹ̀ kan gò mójú ẹ lẹ́fẹ̀ẹ́ wọ̀ níbo lẹ́ wọ̀ lọ. Ẹ wò mí ìnẹ́wọ̀n bá yín sọ. Ẹ máa san gbogbo owó tó yẹ kí n ti pa láti 3 hours ago. Mo mọ iye tó yẹ kí n ti pa. Kò yé yín.
Ẹ fi mara ìṣiṣẹ́ ni.
Rárá, mo fi kẹ́rù ni. Ẹ gbọ́ béèrè.
Èló wá ló yẹ kó ti pa fún 3 hours tí mo waste?
Kò pọ̀ jù 10K.
Tí bá ti fún ẹ ní 10K, mo free.
Mo alright. Ẹ
Ẹ wá, ẹ lè sá lọ, ẹ mú jáde inú àpò ìfẹ́ ọmọ tó kẹ sá lọ torí pé kí ni kí lẹ gbé sílẹ̀ 1.2 ní márúwà.
Mo fẹ́ fún ẹ lówó nu káà náà ni.
Máa ṣe máa ṣe ẹ máa ṣe ọ oníṣà náà tálíkà, àwọn olówó nonsense, àwọn olówó iná pé ó tẹ̀ sí ògùn owó níta ló mọ̀.
Obìnrin wa márúwá 10K ní deliver mi. You've wasted my time. I think I need to know her. Who is she?
Ṣàn láàrin o, àjẹ́ ní mú ní pẹ́kọ̀rọ̀.
Tètè rí wọn tiẹ̀ ò lè change.
Mo lè change.
Tí o gbéná wojú ẹ̀ pé níbo sí wo.
Ah, Kẹ́mi, má jẹ́ ń change. Ah, mo ò lè change.
Mo tiẹ̀ mọ nǹkan tí mo fẹ́ sọ fún yín. Ṣẹ́rí girl kan wà, ó pàdé bọ̀bọ̀ kan. Bọ̀bọ̀ yẹn àfi bí áńgẹ́lì. Gbogbo nǹkan tí girl yìí bá fẹ́ ni bọ̀bọ̀ yìí máa ń bá fẹ́.
Irọ́ ni.
Ó máa gbé jáde, ṣe shopping, ra bàtà. Àwọn owó ńláńlá ló máa ń fún ọ. Like, ó ṣà ń take care, ó care fún gan. But nǹkan tó wá ń ba girl yẹn lẹ́rù ni pé bọ̀bọ̀ yìí ò tó fẹ́. Kò sọ pé káwọn máa fẹ́ra, but gbogbo nǹkan tí girl yìí bá fẹ́ lọ́mọ yìí máa ń ṣe. So kí ni ẹ̀yin rò pé ó lè máa ṣẹlẹ̀ tí bọ̀bọ̀ yẹn fi ask her out?
Two things, Kẹ́mi. Ṣọ́ra, àwọn ọkùnrin kan wà, category méjì náà fọ̀ sí. Àwọn kan wà tó yẹ pé wọ́n kàn máa gbé ẹ jáde, wọ́n máa raṣọ fún ẹ, wọ́n máa ra bàtà fún ẹ. Kò sí irú nǹkan tó fẹ́ tó ò ní rà fún ẹ. At the end of the day, wọ́n máa assume lọ́kàn ara wọn pé, ah, ọmọ mo ti ń date baby o, àti jọ ń date o. Àwọn kan dẹ̀ wà tó yẹ pé naturally wọ́n kàn like ẹ̀, wọ́n dẹ̀ máa ṣe bẹ́ẹ̀ yẹn.
Àwọn yẹn ni áńgẹ́lì mi o.
Ẹ dúró náà, ẹ dúró náà, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ dúró náà. Gbogbo eléyìí tẹ̀ ń sọ látàárọ̀, ẹ ó ra arun fún mi, ó ra aṣọ fún mi, ó gbé mi ṣe shopping, mi ò understand o. Kẹ́mi, ṣé kò ń ṣe pé ìwọ ni ọ̀rọ̀ yìí happen sí, àbí any other our friends, àbí any time? Just let us know what is going on.
Onílọ́wọ́. Yeah, ó máa ń tètè get ibi tọ́rọ̀ máa parí sí. The funny thing is, èmi gangan ló ṣẹlẹ̀. Tó bá rí bọ̀bọ̀ yìí, he's just a young man, handsome, àmọ́ owó wà ní ọwọ́ ẹ̀, ó tọ́jú mi. Ṣé ìwọ náà rò pé gbogbo level irun tẹ́lẹ̀ yẹn ni? Eléyìí ò ń ṣe sponge.
Pé Kẹ́mi yàtọ̀, ọ̀rẹ́ mi fọlẹ́ hàn mí.
Mi lè fi hàn yín. Àmọ́ kò ask me out.
Ẹ kò ṣe kí ni?
Kò toast mi.
Ah, ó mọ nǹkan tó máa ṣe. Sórí wàá gbé súnmọ́ ni. Ah, back to back ló mọ nǹkan tó máa ṣe. Tó bá ṣe ń gbé, wàá máa gbé súnmọ́ báyìí ni.
Ó dáa.
Yóò toast mi. Ṣé inú ìwà yìí máa lọ máa fira mi bí ọkùnrin ni?
Ṣé mo pé motivator lèmi? Motivator ayé lèmi, èmi á motivate ẹ̀. Àwa mú.
Wọ́n ti dé o, motivator.
Motivate òṣèṣe nǹkan òṣòrí ẹ̀ ni àwa motivate. Òwò náà ṣàmọ́ bí èmi àti ẹ̀ ṣe wà. Ó mọ̀ pé mi motivate yẹn. Tèmi bá dẹ̀ motivate yẹn, wàláì wọ́n miss ẹ̀. Ah, ó lè miss ẹ̀. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ṣó mọ̀ pé àwa ní tradition títí wa. And our own tradition is for a man to toast a woman. But now we are going to go against it. I'm telling you.
Ró dáadáa o. Ró dáadáa o.
Má pẹ̀kúta sọ̀rọ̀.
Wàá máa gbé súnmọ́ ní back to back. Kẹ́mi, you are beautiful. Ah, wọn ò lè máa waste mi. Ah.
So kí n go against tradition. Kí n gbé súnmọ́ fúnra mi.
Ee, èmi ò sí ń bẹ̀ o.
O lè fọwọ́ sí i. Tó bá ti rí ibi tó dùn wọn sí bẹ́ẹ̀ ń tiẹ̀. A dẹ̀ ní á motivate ayé tiẹ̀ náà, wọ́n náà gbọ́. Náà lójú orí bóyá rí yẹn.
Ojúmọ́ kì í jóná, ó ta kókó, ó ta kókó, ta ló lè tú? Ta ló lè tú? Ó ta kókó, ó ta kókó.
Ẹ jọ, ṣé gáréjì àwọn oní márúwá ni? Lady kan ni mò ń béèrè, ó ń fi márúwá ṣiṣẹ́, ó kúrú báyìí, ó lómi lára.
Ẹni lady kan ó fi márúwá ṣiṣẹ́.
Ẹ mọ orúkọ ẹ̀.
Ah, ó mọ ọmọ yẹn ni.
Ọmọbìnrin kan báyìí, òun nìkan ló ń wa márúwá ní gbogbo gáréjì yìí. Ẹ tó nídìí tó ní tó.
Ah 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 ah, ìwọ ló já mi, ìwọ ló já mi, ẹ̀gbọ́n. Ẹ wọ ibi tó ti ń pèrò ń bẹ̀ yẹn, ẹ láyé tó ń pèrò yẹn. Ẹ lọ bá láyé yẹn sọ̀rọ̀, ó máa mọ wẹ́rẹ́ àbá lédi yẹn. Àwa kàn dúró dè yàn bí ni.
Thank you.
Express máa gbòòrò Gasland ṣe lọ.
Ẹ jọ̀ọ́, lady kan ni mo béèrè, ó ń fi márúwá ṣiṣẹ́ báyìí náà. Ẹ ó lómi lára, ó kúrú báyìí.
Kíkadé nìyẹn.
Ṣó around?
Ah, kò sí lára àdé lè rí, ó ti ṣiṣẹ́ lọ. Ẹ jẹ́ má bínú o. Ṣé kò sí tẹ́fí wárú jẹ́ bẹ́ẹ̀ yẹn? Ọ̀nà ẹ̀ ti jì báyìí. Ẹ tẹ́ bá máa bá yẹn bóyá wà àárọ̀ ẹ máa bá. Àárọ̀ bẹ́ẹ̀ bí 10 ẹ máa bá. All right, sir. Express máa gbòòrò. Express máa gbòòrò.
Clown lẹ́yìn guys yìí, honestly.
Èmi Ọlárẹ̀wájú ẹ̀kú fúnra mi. Obìnrin kan kò lè bá mi dán ogun nonsense yẹn wò. Yẹn wò. Máa ti àárẹ̀ ìyàn ọ̀bọ wọ́n á lu orí ẹ̀bẹ̀ dànù.
Ẹ tiẹ̀ dúró náà guys, ẹ dúró, ẹ dúró. Ibi rí la ti ń rò tọrọ, ẹ kà sí ọ̀rẹ́ dúró. Èmi, mo ní stable relationship. Láre, ìwọ, last month tó ṣe introduction, right?
Sure, yes.
Jọ bo ní tábìlì jọ tó lọ, àrí kò bá ń bì lọ́wọ́ ẹ̀jọ̀.
Ọ̀dọ̀ mi tiẹ̀ ló ń bọ̀.
Láre, ìjọba ń bì lọ́wọ́ tábìlì. Kò lẹ́ni, kò tiẹ̀ ní kankan bá ń bì lọ́wọ́ ẹ̀jọ̀, kí ló ṣe bá ń bì lọ́wọ́ ẹ̀? Bá ń bì lọ́wọ́ ẹ̀.
Àbè ẹ̀kú. Ṣé bó ṣe ń gbé ọmọ tó eléyìí báyìí tábà dé club pupa ló máa gbé. Tábà tún dé 3AD lọ́túnla. Wọ́n á tún ní dúdú ló fẹ́ gbé. Àbè ìjọ́ ló fẹ́ ṣe gbogbo eléyìí dáná o. And moreover, that Kemi girl tó ń tẹ̀lé, that fine girl, ah, pàdé mi, ṣé o mọ that babe na?
Ah, ọmọ yẹn bá dé o.
Go for her now.
Ó bí mi o, ta lè mi ó bí? Oh, ẹ jẹ́ ń bí ọ̀rẹ́ wa. So, when? Ìgbà wo gangan ni mo máa ní stable relationship?
Lọ́wọ́ mi.
When? So, nǹkan tí ẹ̀yin ò mọ̀ ni wípé gbogbo nǹkan ló ní time. When the right time comes, the right lady will come.
This is serious. Ṣé until tí ọmọ mi bá ń sọ pé ẹ bọ̀dá àbè bọ̀dá àbè, ìgbà yẹn lójú ẹ máa tó jà àbí?
Ṣé lọ́rọ̀ mi tẹ̀lé sọ?
Adúlù kan tá a sọ kalẹ̀ sí yìí.
Ṣé owó let's change the topic, please. Kí la ní tàbí sọ? Why are we here?
Well, proposal tí a lọ submit ní last time yẹn alpha kí ni update?
Wọ́n sọ pé káwá ní Monday.
Wow!
Èyàn ni mo dúró fún yín tẹ́lẹ̀.
Owó ti dé.
Èyí tí ó kàn yín òun lẹ́ ń sọ.
Guy, you dey fall my hand, I swear, you dey fall my hand.
Ọ̀rọ̀ náà orí para mi fragile, èèyàn pupa ni mí, gbogbo èdè mímú. I like it.
Ìkan tó máa ń ṣe tó máa ń dùn mí. But Kẹ́mi, to God who made me, I love you.
Túndé, I like you as a friend. Anything from ọ̀rẹ́ bí ìgbà téèyàn kọjá yìí. Mi ò dẹ̀ fẹ́ lose temper mi, you know I'm short with temper. Tó o ṣe mú ẹnu kò ń bẹ̀, mi ò love ẹ dé level tá a fi lè fẹ́ra wa.
Wo Kẹ́mi, mi lè mẹ́nu kún mi, má jẹ́ kí n parọ́ fún ẹ rárá. Because mo like ẹ, mo kàn máa ń rí ẹ bí olùbádámọ̀ràn mi. I just love you. I don't know the reason. I love you.
Okay, I don't love you.
Okay, ọmọ kan, nítorí náà àti ọ̀rẹ́ mi wá, àwọn láti jọba ti pẹ́ gan. But tí n bá ní kí lọ máa wá èèyàn kan tán, mo wá èèyàn kan nínú ilé kan, kò lè tẹ́ mi lọ́rùn.
Kò kàn mí, mi ní interest, ẹni tó bá wọn ẹ̀ kò fẹ́ má wàá báwo ló ṣe ó ń bí mi nú.
Bọ́dọ̀ ṣe wà mú wọn tó fún mi. Ó rò pé torí pé mi ti lówó lọ́wọ́, tó bá wo mi, future mi bright débi pé Ọlọ́run. Wọ́n lè sọ fún mi pé n bá ti wọ 40 years máa wà okay. Tó bá lè manage ẹ̀ pẹ̀lú mi, máa tọ́jú ẹ̀ gangan ni.
Túndé, 40 náà ò ní pẹ́ pé lọ wà òkè pẹ̀lú ẹni tó bá nífẹ̀ẹ́. Èmi ò love ẹ dé level yẹn. We are just good as friends and respect that. Mi ìfẹ́ nǹkan tó di pé tó máa pè mí, mi ì ní fẹ́ gbé kọ̀lẹ̀, mi ìfẹ́ nǹkan tó máa ba ọ̀rẹ́ ta jẹ́jẹ́. Ṣó ti yẹ jẹ́ ká kàn ra jẹ́ ọ̀rẹ́ kí ọ̀rọ̀ fífẹ́ máa wà láàárín wa, ṣó lè wá máa lọ.
Wo Kẹ́mi, ò lè lé mi jàre, gbogbo tó ń ṣe yẹn bí kò ń ṣe fíìmù mi jàre. I love you. Please now.
Please come and start going.
Ó ń chase me out ni.
Tó bá sọ bẹ́ẹ̀, ah! Wọ́n máa lọ. Kí ni? Ah, gbogbo àwọn reaction yìí náà ló ń bí mi inú tí mo fi wò pé kò possible. Can you go?
I will.
Bẹ́ẹ̀ sí ẹ̀.
Ah, nǹkan tí mo máa ń fẹ́ nìyẹn.
Ìwọ nìṣó. Kí ló ṣe ojú ẹ̀ ṣe kọ́ ẹ lọ? Mo ṣe rẹ́mi ẹ̀ náà, ojú tiẹ̀ náà kọ́ ẹ lọ. Kí ló ṣẹlẹ̀? Wọ́n máa dá Túndé lóhùn. Imagine kí Túndé máa bá mi sọ pé òun fẹ́ fẹ́ mi. Sórí problem tèmi mọ̀ kó máa ń ṣẹlẹ̀ ni pé ṣé rí téèyàn bá ti jẹ́ ọmọ àtàpátá dìde, tẹ wá ń ṣọ̀rẹ́ dé level kan, tẹ́ tètè yára yín, orí burúkú lẹ̀ ń ràn kiri, because ó máa fẹ́ máa lóhùn love. Imagine kòrú Túndé yẹn máa lóhùn love mi fún fífẹ́.
Kẹ́mi, Kẹ́mi, ṣé nítorí òǹkù Bíọ́dún tí ò tí ì tòsí, ṣé nítorí ẹ̀ ló ṣe rẹ́ni tó máa tún fẹ́ ló tún le?
Má sọ bẹ́ẹ̀. Fine, tí Bíọ́dún ò bá fẹ́ mi ìfẹ́ sí mi, ṣé mi ò ní level, mi ò ní taste mi? Ọ̀nà normal day, ṣé Túndé jọ taste mi ni? Túndé tá máa rojọ́, ó lè sọ gbogbo ọ̀rọ̀ láàrin one minute, ó máa sọ "What's the message? I will zap you", àwọn nǹkan zòzòzò, á máa fi z sọ̀rọ̀. Olú nonsense wo nìyí?
Kẹ́mi, mo ṣáà ń sọ tèmi.
Wọ́n lọ́jà rí mi láàbò ṣe ń ṣe lọ́fẹ̀ẹ́.
Pẹ̀lẹ́.
Ó ta kókó. Ó lé o. Ẹni kò kú. Ẹni yóò.
Ẹ̀gbọ́n, wọ́n lè fẹ́ rí.
Báwo ni?
Ẹ wá. Mo ti rójú yín tẹ block mọ́lẹ̀ lọ́jọ́ yẹn. Ẹ̀yin ni bros. Ẹ fẹ́ lò mí.
Anyway, mo fẹ́ rí ẹ ní reason tí mo fi wá ìwádìí ẹ. Yeah, so mo wá wò pé ibi báyìí yóò wà conducive fún wa láti sọ̀rọ̀, so I want to take you out to a more conducive place.
Tẹ kọ́ do what?
A conducive place.
Ẹ ò yẹ òye mi. Ẹ là á ẹ sọ ọkọ̀ tẹ fẹ́ fún mi. Ṣé ẹ fẹ́ ṣáṣà ni? Ṣé mo ń ṣe nà? Àjẹbẹ́ kí bá ń ṣiṣẹ́ ni kẹ́ lọ sanwó mi kí tún padà ṣe iṣẹ́ mi bóyá tẹ́ ń sọ èmi ò kó gbó fine boy jẹ o. Bóyá tẹ́ ń lò tó ń dúdú yẹn tẹ́ ò tiẹ̀ rí bóyá yẹn ṣe rí gan. Yẹ fọ́jú àpòyẹ́ mi o.
You are a funny lady. Ṣé wàá rọra ẹ̀pin ni tó fi rò pé afọ́jú ló lè dúró síwájú ẹ láti máa bẹ sọ̀rọ̀?
Ọ̀rẹ́ mi kọ́tẹ́ gbé náà ni go dúdú náà ni.
Tí mo bá blind, mi ò ní drive ara mi débi báyìí.
A lè sọ ẹ lè lójú inú.
Nǹkan tí mò ń try láti sọ fún ẹ ni pé mo fẹ́ gbé ẹ jáde lọ síbi tó máa wà conducive fún wa láti lè sọ̀rọ̀ dáadáa. I want to know you better.
Lẹ́nu iṣẹ́ fẹ́ tẹ̀kì á bí ìráyè mo wọrí burúkú yẹn. Ẹ fẹ́ lò mí sẹ́jẹ̀. Èmi ò kó fine boy jẹ gbogbo kíláàsì ní tẹ̀lé yẹn. Ẹ kò dá. Ẹ fẹ́ lò mí sẹ́jẹ̀. Ọ̀gá ẹ sọ̀rọ̀ kí ẹ fẹ́ ṣe kọ́kọ́ mi.
Mo ní mo fẹ́ gbé ẹ jáde.
Ok, ẹ máa kọ́ fèmí lówó deliver mi torí mi time fẹ́ lọ waste. Mo ní láti deliver nù 30,000 lówó mi. And then mi dẹ̀ nílò òtútù àlọ́ tó mọ̀ kọ́tà yẹn lọ fi mí ṣe mi ẹ̀ mọ̀ mi mọ̀ ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ. Ẹjọ́ tó rọ lọ, èmi ò kó fine boy jẹ o, mind you, street mo wà tí mo ti ń make owó mi.
Tó bá ti rí 30K, kò sí wàhálà bí?
Wàhálà
I can take you out.
problem 2 hours.
No problem. Shola account.
Mo láka.
Oh, good.
Kó àjò. Ó fa ìmẹ̀rọ ṣọkọ olúgbọ́n. Ó fagídí ń bí ṣọkọ Àrẹ̀sà. Ẹnìkan kì í pa kọ́.
I hope you enjoyed it.
Yes, well, Abiodun, you really make day mi. Thanks so much.
You're welcome.
Thank you.
You're welcome. You see, kò ṣe pé bí àmọ́ dédé ṣe nǹkan tí mò ń ṣe. The reason I'm doing all this is because mo rí quality nǹkan tí mo fẹ́ lára ẹni tí mo fẹ́ pè níyàwó mi, mo rí lára ẹ̀. It's not all about beauty to be a wife material. No. Ó ní nǹkan kan tọkùnrin máa wá káàkiri, tírú èèyàn bíi tèmi máa wá káàkiri. Mo rí lára ẹ níjọ́ tí mo kọ́kọ́ rí ẹ, mo dẹ̀ rí wípé ìyàwó mi lélẹ̀. So, will you be my wife?
It's too early for that. Jẹ́ kí n lọ máa rò. Please.
Kò sí crime nínú pé kéèyàn béèrè nǹkan lọ́wọ́ èèyàn pé ó lè ṣe, kéèyàn dẹ̀ sọ pé èèyàn fẹ́ máa rò. So ó lè lọ ro, but má jẹ́ kó pẹ́ jù, please.
No problem.
Thank you. So when next are we meeting?
Wọ́n mi ti lè sọ nísìnyí. Ṣé mo sọ fún ẹ pé náà mo ń ṣiṣẹ́, mo láti tún padà sẹ́nu iṣẹ́. So many things in my head.
No problem. A máa sọ yẹn lórí phone. All right.
Thank you.
Yeah, you
Ó ta kókó, orí tí padà, ìlú ti yí. Ibi àfojúsí ọ̀nà ò bá bẹ̀ yọ. Àgídìgbò ń lùlù lọ́wọ́ o, ẹ bá wa pọ̀lọ́gbọ́n kó wá jó. Ó fa ìmẹ̀rọ ṣọkọ olúgbọ́n, ó fagídí ṣọkọ rẹ̀ sá lẹ́ni.
Ọmọ òsì ẹ̀mí ọmọ mi alálùbáríkà kò ní rẹ bọ́dí ẹ̀ lálá títí tí bẹ́ẹ̀ la máa fi fún un.
Kí ni ó tún súnmọ́ ó tún sẹ́yìn? Kí ló ṣẹlẹ̀? Ṣé ò ń trail mi kiri ni?
Mi ò tún ẹ̀ kiri bọ́dún lọ.
Kí ni o fẹ́?
Kò sí kankan gangan, mo fẹ́ mú kán ó pọ̀ ju pé ó ti tọ́jọ́ mẹ́ta ni. Mo á ní kó wá yọjú sí ẹ, Ọlọ́run ọmọ mi.
Alright, mo ń jáde, ṣó ti gbọ́? Mo dẹ̀ ti sọ fún ẹ pé kò yé tẹ̀lé mi kiri. Kò yé lé mi kiri. Túndé, stop ẹ̀. Mo mọ̀ pọ̀ rẹ̀ ni wá tẹ́lẹ̀, mi ìdẹ̀ fẹ́ kí n hate ẹ. Because o ti ń bọ́ sí level tí mo máa hate ẹ báyìí.
Owó òde tí mi ìfẹ́ ò jẹ́ kí n gbádùn mi. Tí n bá ìfẹ́ Kẹ́mi ni mo ṣáà ju ẹ lọ lọ́jọ́ orí.
Ìfẹ́ ta ni èwo náírà ní fí òṣì?
Ah, bí ń ṣe bí ọmọ onímọ́tò, àwọn ọmọ onímọ́tò gan pọ̀ jù ẹ lọ. Kí ló dé tó ń ṣe báyìí?
Ok, ọmọ kan tó ṣẹlẹ̀, mi ò ní kó má jáde bọ̀. Yíyá bàbá gbé wá fún ẹ ní o. Ẹ̀bùn ló wà ní ẹ Ọlọ́run.
Kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan náà?
Ó rè ó máa surprise ẹ, mo fẹ́ rẹ̀ bùn wá ní.
Ta ni?
Ìwọ. Ẹ bá rí dòdò.
Ta ló ń ṣe freedom?
Nobody.
Kí ló tó kó ọtí freedom wá bá mi lé?
Mo mọ̀ pé nǹkan tó like lélẹ̀ torí ẹ̀ mo jìra Andrelli.
Ní ta ni? Wọ́n jọ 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 bí ń ṣe. Ò fẹ́ fóbìnrin kan ìgbọ́n tiwa yìí kí mú ẹ lọ́lé wa kó máa lọ ṣe bálabàla.
Part of caring ni.
Ní kí ni?
Kí ni mo fi ṣe tó lọ sí i?
Mi ò fẹ́ kí kọ̀kọ́ tẹ́ mi lọ́rùn látọ̀dọ̀ ẹ. You don't even have what it takes to make me happy. Gbogbo yín ṣe ọtí ẹlẹ́rìí dòdò wáì tó ṣe jẹ́ ìbílẹ̀.
Ìfẹ́ ni.
Mo máa pariwo lè lé lórí o. Ó dà pọ̀ ògùn lọ́rọ̀ gbọ́. Wọ́n máa ju táyà sí ẹ lọ́rùn sí i. Olù nọ́sẹ̀nsì wo nìyẹn?
Ó lè ṣe bẹ́ẹ̀.
Jọ́ mi lè ṣe kí ni?
Next time tó bá ti rí mi, kó gbà bò mí. Like I don't want to ever see you again. Kó máa rí mi báyìí kó máa sáré ni. Else, ò ní like rẹ̀.
Olù nọ́sẹ̀nsì.
Ó mọ̀ kan, mo mọ̀ kan tó ṣe.
Get out, jọ.
Mo ti sọ pé tí bá lọ́wọ́ ní age of 40 years máa tọ́jú ẹ̀. Gbogbo ọmọ náà èrò mi ni wàá bí fún nígbà tó pé 40. Owó yẹn máa pọ̀ gan bí búrìjì Kàsámù ìwọ kẹ̀. Ẹ̀gbọ́n ṣé mo máa ń rojọ́ ni? Ó ní mo rojọ́, mo ti mọ̀ kan tí màá ṣe.
Mami, ẹ wo ọ̀rọ̀ kan ni mo fẹ́ rí yín fún o.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣé. Arákùnrin kan wà tó ti ń dà mí láàmú láti jọ́ ẹ̀. Ẹ rẹ̀ mọ̀ pé mi ò kọ́kùnrin. Ṣùgbọ́n nǹkan tó ń sọ fún mi, mi lè ṣe.
Kí ni?
Ó ní kí n fi iṣẹ́ márúwá sílẹ̀. Pé òun fẹ́ ṣe nǹkan míì fún mi. Tí mo bá fi márúwá sílẹ̀ nísìnyí, báwo mo ṣe fẹ́ san school fees sísítà mi? Tó yẹ dẹ̀ mọ̀ pé iṣẹ́ la fi ń survive ní family.
Ó ní kò fi ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni màámi.
Ẹ ṣé ó ṣetán láti fún ẹ ní owó ni láti ṣe bísínẹ́sì àbí báwo?
Nǹkan tó ṣáà sọ fún mi pé tí mo bá fi ṣẹlẹ̀, ó ní òun máa ṣí salon fún mi, big salon, pé àwọn èèyàn máa bí àwọn stylist á máa ṣe irun, òun á tún ṣí store supermarket ńlá fún mi.
Dúdúdúdú náà. Ó máa ṣí store fún ẹ.
Bẹ́ẹ̀ ni màámi.
Ó máa ṣí salon fún ẹ.
Bẹ́ẹ̀ ni màámi.
Kí ló ń wẹ lójú bẹ́ẹ̀? Ẹ gbà mí o. Ẹlẹ́dàá mi o. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi èmi nìkan. Wà ní ṣọ́ọ̀bù, wà tún ní àwọn ọmọ tó ń ṣiṣẹ́ lábẹ́ yìí. Àbí a tún wá sí supermarket àbí supermarket kan ló pé ní.
Supermarket store ńlá.
Ọlọ́run ṣeun o. Èmi ò mọ̀ pé bó ṣe sọ fún mi Ọlọ́run, Ọlọ́run mo dúpẹ́, ìwọ ní sìn, ìwọ ní sìn. Ó tún sì ń bọ́tà ẹ̀.
Màámi, ó lè máa tàn mí ni kò tí ì yé mi, mo ṣe ní kí n sọ fún yín. Kẹ́ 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 lọ kẹ́.
Kò lè jẹ́ alájúlẹ̀, ojú alájúlẹ̀ arímú. Ṣé bẹ́ẹ̀ tó bá yá, àárín nǹkan tó fẹ́ ṣe. Àbí? Ẹ́ n tó kàn wá mẹ́rin pé para ẹ̀ mọ́ fún un.
Para ẹ̀ mọ́ fún un. Tó bá dẹ̀ fẹ́ ṣe, tó bá dẹ̀ tún lóun ò ṣe mọ́, tó ẹnì kankan ò jẹ́ ẹnì kankan ló lè nǹkan kan, àbí? Àdúrà la máa fi tì í. Tó bá dijú torí ẹni burúkú títí ẹni tó bá dáa fi máa kọjá, ò ní mọ̀. O ò lè sọ tó bá sọ pé èèyàn burúkú ni tó jẹ́ èèyàn dáadáa ńkọ́, tó ti wá lọ fi ìwà tó ti fi tánù. Ọkọ mi, má ṣe bẹ́ẹ̀ o.
Ṣùgbọ́n mo
Ọlọ́run fi bẹ̀ẹ́. Ayé wa ti dáa dé, ó ti rósì, ó ti rósì báyìí dé.
máa ń tẹ̀ tí mọ́.
Ó ṣe Ọlọ́run, ó ti tán. Ìyá pin, mo dúpẹ́ Ọlọ́run o.
Mi ì nífẹ̀ẹ́ ọkùnrin tí mo ṣe nífẹ̀ẹ́ Abíọ́dún yìí. Mi ì nífẹ̀ẹ́ ọkùnrin kankan rí. Ẹ mọ̀ mi máa ń ṣe rí mi pẹ̀lú ọkùnrin yìí.
Kí wàá lọ tún wá sọ nígbà tó ti nífẹ̀ẹ́, tí wọn náà ti nífẹ̀ẹ́, kí ló kù?
Ẹ ṣé màmí.
My dear, Ọlọ́run ti bẹ́ẹ̀ ṣe.
Ah! Mo ní ìyá yìí. Ah, màmí.
Ọlọ́run ti bẹ́ẹ̀ ṣe.
Alájẹ.
Ṣàn láàrin o, àjẹ́ ní mú ní pẹ́kọ̀rọ̀. Ó ta kókó. Ó ta kókó. Ó lé o.
Àwọn máa yọjú sí ẹ nísìn.
Jẹ́ kí n jókòó dáadáa.
Ah ah! Kí ni? Kí là ń tún rà?
Ẹ rà máa àdúpẹ́ máa.
Ṣàlàáfíà ni mọ́mì wa ń kọ́ àti dádì.
Everybody wà máa.
Ah, Olúwa ṣeun. Mo lè rí ọwọ́ ẹ ní gbogbo ìgbà. Tí mo bá sọ pé mi ò rọ́wọ́ ẹ, á jẹ́ pé mo ṣẹ̀ Ọlọ́run ni. Mo rọ́wọ́ ẹ lóríṣiríṣi wo ara ẹ̀ rí, ara ẹ̀ rí.
Mọ́mí, ẹ jẹ́ kí n introduce ẹ sí yín náà.
Mo ti rí fóun ní orí ọmọ dà síbẹ̀, ó rí po apá rí po ẹsẹ̀, ó mójú lọ jà. Ṣé o fẹ́ dúró ni àbí o fẹ́ jẹ́ kó máa lọ ni?
Mo fẹ́ dúró ni mà.
Lóòótọ́, kí la fi ń ṣàlejò wa lálejò?
Yes. Ẹ má worry ma.
Irọ́ ni o. Àmàlà kan, ó máa rẹ́dì nísìnyí.
Mo wà okay ma.
Mọ́mí kò like swallow.
Ráìsì nǹkan.
Mo wà okay ma.
Tọ́kì tó gbédé lálẹ́ àná wà ńbẹ̀, a lè ṣì lọ sí nísìnyí.
Mo wà okay ma.
Ó fẹ́ jẹun lé wa. Ó dà, mo ti gbọ́, àwa náà lè jẹun lé yín o.
Not at all.
Ẹ̀gbọ́n náà. Ẹ̀gbọ́n ẹ̀ ò máa tí ì dé látẹ̀ẹ̀kan. Ó lè ti pé o, yóò pé ni.
Sísá mi, Abíọ́dún, Abíọ́dún, sísá mi.
Bíọ́dún, what are you doing here? Ṣé mo ra ni?
Ṣé mo sísá mi?
Yes.
Ẹ́
Èmi mọ̀ pé ọ̀rọ̀ tèmi ò kí ń tà létí yín. Ọmọ tó bá mú owó wálé, òun nìyá àti bàbá ẹ̀ máa ń like. Ó wà okay. But this particular one, ẹ mọ bẹ́ ṣe máa bọ́ ọmọ yín sọ̀rọ̀. Ẹ bá mi bí ọmọ yín kó fi ọkọ mi sílẹ̀. Why tó ṣe jẹ́ pé nǹkan tó bá wù mí ló máa máa wù? Why tó ṣe jẹ́ pé Bíọ́dún ló wù? Fine, ló lè máa ṣe gbogbo nǹkan tó ń ṣe fún mi, which I appreciate. But anything tó bá ti jọ mọ́ ọ̀rọ̀ feelings mi, tó ti jọ mọ́ love life mi, mọ́mí mi ò lè gbà. Ẹ wọ́n ọ̀nà ẹ̀. Ẹni kò stay away from Bíọ́dún. Ẹ̀yin náà mọ̀ ọ́. Tí wàhálà yìí bá ṣẹlẹ̀, ẹ ní dúró o. Ẹ sọ fún o. Ó fi Bíọ́dún sílẹ̀ fún mi náà.
ó ti tó ọkọ mi. Ọkọ ẹ̀gbọ́n ẹ̀. Ṣàlàyé fún mi, ó dẹ̀ dá, ó dẹ̀ sùn, ó dẹ̀ sùn kàtí òfin ní sùn ni.
Mami, kò yé mi náà rí tí mò ń wo àǹtí mi ni. Mi mọ bí tó ti jọ rìnnà pàdé ara wọn. Mi ìmọ̀ lọ́ni sísà mi pa nà án. Bíọ́dún ò mọ sísà mi bó ló ti fẹ́ rí wọn rí.
Èmi ló ń bá wí yẹn o.
Ó mọ ọkọ, má bínú. Dúró. Ṣé ọmọkùnrin tó sọ fún mi yẹn náà ni?
Ó dàbí ẹ̀ òun náà ló ń sọ.
Èmi ni òun náà ló ń sọ.
Ṣé ó má bínú, ọkọ, má bínú, má bínú. Ṣé kò sọ fún ẹ pé bóyá òun fẹ́yàn kankan nínú ilé yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Ṣé sísà mi mọ́kùnrin wá nílé fún yín rí ni? Àbọ̀ mọ́kùnrin kan wá pọ̀ òye ọ̀tọ̀ fẹ́ fẹ́ nìyí.
Ṣé relationship tí èsì materialize kí wá polongo ẹ̀fẹ́ yàn jẹ́ ilé kẹfà jẹ́?
Sísà mi ẹ̀ ń pè mí láti ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo lè change ẹ̀, wọ́n máa change ẹ̀ pẹ̀lú níbi báyìí. Níbi tá a dé, ó dẹ̀ ń pa ẹlẹ́, mo dẹ̀ ń pa ẹlẹ́, kí ló dé gan náà?
Èmi ló ń bá wí yẹn.
Ó ti tó ọkọ mi.
Ìwọ wòwó, máa ṣú ẹ̀ o.
Àbúrò ẹni ṣe máa pè lájẹ mi ò fẹ́. Mo ní ìfẹ́ orúkọ ẹ̀mí mi ò gbọ́ pé lè tẹ̀ ń ṣe tẹ̀ ń fa yìí o.
Mami, ojú yìí ni mò ń wò náà. Kí ló ń ṣe stop gọ́gọ́gọ́? Mo ní respect wọn, mo ń respect wọn, máa disrespect gẹ́ yìí náà.
Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀ o. Má ṣe bẹ́ẹ̀.
Èmi ni gẹ́yì.
Ó níyẹn náà, ẹ wò ó má.
Èmi ni gẹ́yì. Mo ní wọ́n ní ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn màmí. Because wọ́n ti mọ̀ pé ẹ̀ ní bóun wí lẹ́kí ṣe ẹ̀ ń bẹ́ ẹ̀ ń ṣe òbí wa ìlú lọ́lọ́ kò sí wàhálà. Èmi ló kí ni èmi àbẹ́ ti jọ pé ìjọba ṣòkòtò kan náà.
Ó dà pé mi gbádùn tẹ́lẹ̀ o.
Kìkì.
Mo kàn respect ẹ̀ ni o.
Wọ́n ní ẹ má ṣe kìkì. Tẹ́lẹ̀ tí káàbọ̀ sílẹ̀ mo máa ṣe kìkì. Mo mọ̀ pé ẹlẹ́ẹ̀kẹ́ tó náà ló máa mú wálé. Kò sí problem. Ẹ bẹ̀ ẹ́ ṣọwọ́ báyìí, ẹ ṣọwọ́ báyìí fún. Ẹ bẹ̀ pé ìyá yín kó má bínú. Ẹ má wọrí. Wọ́n ní ìbá sí ìbùn ẹ. Wọ́n bí yàrá yìí ò lè gbájá. Kó gbẹ̀kùn kó tún gbọ́ lọ́dẹ.
Irọ́ ló pa.
Ẹ ṣe.
Wo máa kojú ẹ̀rí mọ̀ bò.
Ọkọ mi. Wo wá má ẹ̀wọ̀ wo tún ti máa ṣe fún. Òun àti máa ṣe fún lẹ́nu wo òun ló lọ́dọ̀ kan yẹn. Wọ́n máa wò ó.
Wá, kò yé mi, ọkọ ẹ̀gbọ́n ẹ̀ ṣé kò mẹ́ńsọ̀nà rẹ̀ fún ẹ rí ni?
Má ní ṣé mo máa purọ́ ni? Mo lè burú mọ́ mi ò kí ń purọ́ náà.
Mo mọ̀ fún òkè ìparọ́, ṣùgbọ́n ó ti wá ṣẹlẹ̀ báyìí. Ó ṣẹlẹ̀ báyìí o. Ṣó ti yé? Ṣùgbọ́n fọkàn ẹ̀ balẹ̀, Ọlọ́run á bá wa tó o bí egun òtòlò. Ṣùgbọ́n Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Ṣùgbọ́n fi sọ́kàn, ọkọ ẹ̀gbọ́n ẹ̀ ni o.
Má mi má sọ báyìí, wọ́n bí mi nínú.
Bó ṣe ọmọ tó bó tiẹ̀ wá tí wọn kò wá rí nísìn, ká tẹ̀sán pé tiẹ̀ wá fẹ́ mú kọ kò ní dáa. Ṣọmọ yìí pé wàhálà inú ẹbí òun ló máa jẹ́ ayérayé. Bó bá jẹ́ òun ló fẹ́, bó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ náà ló fẹ́. Jọ torí Ọlọ́run mi ò lẹ́mìí gbogbo eléyìí. Tó bá ti jẹ́ kó yá kọlu sẹ́gbọ́n ẹ̀gbọ́n ọmọ náà fi bẹ̀ẹ́ mójú bẹ́ẹ̀.
Ọdún bẹ́ẹ̀ o, bí ọdún ò lè ṣe báyìí máa ń ọkùnrin yìí.
Wàhálà kì í ṣòun nìkan ṣoṣo lọkùnrin tó wà nílé ayé.
Ẹ̀yin ọkùnrin ẹ máa burú o. Ìwọ Abíọ́dún, ìwọ ń fẹ́ gbọ́n, o tún fi àbúrò, o tún láyà wá láti wá kọ ẹnu sí mi. O wá dáyà sílẹ̀ nínú fámílì mi. Abíọ́dún, tí mo ṣe fi ọkàn tó ẹ tó. You are wicked. You are very very wicked, Abíọ́dún.
Ṣé o mọ̀ pé tí bá ní mo understand nǹkan tó ń sọ, irọ́ ni mo pa. Mi ò fẹ́ gun ẹ̀. She's just my friend. In fact, ọ̀rẹ́ àbúrò mi ni. Ó kàn jọ ọmọ kan tí mo like, that's all.
O tún parọ́. O tún parọ́ ojúkòrò. Ṣé ẹgbọ́n fẹ́ máa parọ́ fún mi ni? Ó dà pọ̀ mọ́ bá ṣe jẹ́ ṣá. Ó dà pọ̀ mọ́ wọ́wọ́. Ok, kí ló wá ṣẹlẹ̀ lẹ́rìí yín? Báwo ló ṣe pàdé?
Stop! Wọ́n ní mi ò fẹ́. Ṣé mo máa parọ́ fún ẹni? Kò sí nǹkan kan láàárín mi àtẹ̀gbọ́n ẹ. We are just friends, that's all.
Ẹ̀gbọ́n wa fẹ́ gbàgbọ́ báyìí. Why now? Why you people doing this to me? Why? Why? You are putting me in dilemma. Why? Why?
Kò fẹ́ yé mi mọ́ báyìí o. Ṣé o understand simple English ni? Mo ní kò sí nǹkan kan láàárín èmi àtẹ̀gbọ́n ẹ. She's just my friend.
Kí ló wá fẹ́ ṣẹlẹ̀ báyìí? I am confused. I don't know.
Believe me, kò sí nǹkan kan láàárín wa.
Ó ga ọ́. Mi ti ẹ̀gbọ́n kankan pa ìwọ àti Fẹ́mi. Kí ló ń ṣẹlẹ̀? By now, a ti máa pè wá, ti máa ṣe hello baby, kìnìún kan baby. Látàrọ̀ tó ti dé ń sí mi gbọ́ anything. Kí ló ń ṣẹlẹ̀ láàárín wọn?
Kẹ́mi, ṣé ọ̀rọ̀ Fẹ́mi náà ló sọ bẹ́ẹ̀ yẹn? Wo Fẹ́mi tó yẹ pé onshore àti offshore ni, tó bá ṣe ń dé láti ibì kan báyìí, ó tún lọ bòmíì. Tó bá lọ 3 months, ó lè jẹ́ 2 weeks náà máa fún tó máa fi padà wá. Mo ò dẹ̀ mọ̀ pé mi ò like long distance relationship. It's not easy. Mi ì lè ṣe.
But èmi ò rí big deal ní distant relationship. Ilé ayé ta wà yìí, ayé ti lu jára. Internet makes everything easy. But tẹ́ bá ti nífẹ̀ẹ́ ara yín yẹn gangan lèmi rí as nǹkan tó jà. So lọ́rọ̀ kan ṣá, ẹ̀ sọ fún mi pé ìwọ àti Fẹ́mi ẹ̀ sí pọ̀.
Kẹ́mi, it's not like that. You won't understand. Mi ì lè cope. Ó máa lọ 3 months. Ó máa padà wálé one week. Mi ì lè ṣe, please.
Okay, it's your call. Èmi ṣàkọ́ ni mo wà ní relationship.
Anyway, má yẹ ká fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Mo actually kò yẹ kí n dá sọ̀rọ̀. I'm not supposed to even talk about it. But mo kàn feel pé kí n kàn sọ fún as a friend so that you will not go and mix everything.
Okay.
Jọ̀ọ́ ń tọrọ náà, kí ló ń ṣẹlẹ̀ láàárín ìwà àtẹ̀gbọ́n mi?
Irú ọ̀rọ̀ wo nìyẹn? Ṣé mo jẹ́ ọmọ Abidin? Tó Bá ti délé, kò béèrè lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀ pé kí ló ń ṣẹlẹ̀ láàrin wa. So expect mi kí mi fẹnu ara mi sọ pé okay o, èmi àti ẹ̀gbọ́n ẹ̀ o, a ní feelings fúnra wa, àbí what were you expecting?
No, me. Well, I just want to clear your heart so that you will not go and mix everything. Ó mọ̀ pé Bọ̀dá Abíọ́dún ẹ̀.
Ní ti road pé kí ni? Kéèyàn ń gbé mi jáde, ó ń rarun fún mi, ó ń raṣọ fún mi, ó ń show mi ní love, ó ń show mi ní affection. So kí ló expect? Kí mi náà máa love ẹ̀ in return or what?
Kẹ́mi, I'm not saying that. Ṣé ẹ̀gbọ́n mi tí mo mọ̀, Bọ̀dá Abíọ́dún, he does everything tó ń ṣe fẹ́ ló máa ń ṣe fẹ́mi náà. So that o kò ní lọ máa fi pé ah torí pé ó ń gbé mi jáde, ó ń ṣe kinní kan, má lọ máa mix ẹ̀ up, Kẹ́mi. I'm just telling you as a friend.
Ọ̀rẹ́ ti yé mi. That means pé inú ẹ̀ ò dùn pé èmi àtẹ̀gbọ́n ẹ̀ ń ṣe nǹkan kan, àbí? O ò fẹ́ jẹ́ kẹ́gbọ́n ẹ fẹ́ mi. Torí o ti mọ díẹ̀ nínú past mi, o ti feel pé mi ò lè dá àti ìyàwó fẹ́ gbọ́n ẹ̀, right? Is that what you are saying?
No, na Kẹ́mi, calm down.
So why are you so much concerned? Ọmọdé kọ́ lèmi àtẹ̀gbọ́n ẹ̀, kì í ṣe ọmọ kékeré now. Allow us flow. So expect pé ṣe máa sọ fún mi pé jẹ́ ká máa fẹ́ra wa pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe fún mi. A blind man knows that he wants me and I want him, I like him too.
Kẹ́mi, that's not what I'm saying. Mo kàn ń sọ fún ẹni pé ṣórí jẹ́ kẹ́gbọ́n mi gọ̀gọ̀ fún rẹ̀ kó kẹnu sí ẹ bóun fẹ́ fẹ́. Má lọ máa mix ẹ up. I'm telling you.
Oh, èmi ni mo ń gbéra mi lọ bẹ́gbọ́n èmi yẹn ni cheap girl, àbí? So kí n jẹ́ kẹ́gbọ́n ẹ ṣẹ̀ṣẹ̀ wá sọ fún mi pé jẹ́ ká máa fẹ́ra wa, àbí kó kọ lẹ́tà sí mi bí ọmọ primary school. Is that what you're talking about?
No.
Kò sí problem, ọ̀rẹ́ ti yé mi, kò dẹ̀ lè dùn mí fún ẹ. Nǹkan tó máa ń sọ nìyẹn, tọ́rẹ̀ bá ti mọ̀yàn jù, bó ṣe máa ń rí nìyẹn. O ò fẹ́ jẹ́ kí n wà ń lé yín, àbí o láìpẹ́ máa pè mí níyàwó ẹ̀gbọ́n ẹ? No, just say it.
No,
Don't say me. Like I am not getting it right.
No, just get what I'm saying.
Get what trying. Can you just choose and let's forget about this? There is no big deal about it. Bóyá kí wọ́n fẹ́ gbọ́n ẹ.
Kẹ́mi,
Like fẹ́ gbọ́n ẹ, tó ti gbọ́ fẹ́ gbọ́n ẹ.
Don't take it personal.
Why would I take it personal? Gbọ́dọ̀ tó ń sọ lẹ́nu náà.
I just want to make you understand the kind of person he is.
Yeah, ó ti tán. Abe, ìlẹ̀kẹ̀ má já síta, ìlẹ̀kẹ̀ má já sílé, ó ti wá padà wá já sínú pálọ̀ yìí báyìí. You could imagine. You don't need all these things you are doing now. Ha. Okay, ó ti wá jájú ẹ lójú sí. What do you want to do? No, just tell me. Tell me, I'm my friend. Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe sí?
Abi, jọ sọ fún mi, eré kí lajá bẹ́ẹ̀ kò ṣe? Eré kí ló ń bá ṣe kò yé mi jọ, explain fún mi, kò yé mi jọ sọ́nà.
Guys, ẹ dúró náà, ọ̀rọ̀ yín ò fẹ́ yé mi mọ́ o. Are you blaming me for my nicety? Is it a crime to be nice to a friend? Is it a crime to like someone? I don't understand.
Abe, Abe, tí n bá tún gbọ́ nice friend, ó máa gbé lọ club, ó máa gbé lọ ṣe shopping, wàá máa tẹ̀lé káàkiri, á máa tẹ̀lé kiri, ó wá sọ pé you are just a friend. Etí mélòó ló fẹ́ bá wa gbọ́ friend? Ẹ nà ẹ bó ṣe yẹ kó rí náà nìyẹn.
Kí ni big deal nínú yẹn? I don't have any affection for her. Mo ti rẹ́ tí mo ní affection fún, so be it.
Èèyàn kì í ṣe bẹ́ẹ̀ o. Bí ìgbà téèyàn ń sìnrìgùn ni. Kí ló wà bẹ́ẹ̀ tí táyé ò rí rí? Ṣé bẹ́ẹ̀ gbọ́n ẹ ni? Ó ṣàfi ọjọ́ kan, ó ṣàní ìjọ́ tó fi jù ẹ lọ. Tó kàn déédéé ń ṣe gàlẹ́gàlẹ́. Àwọn báwọn èèyàn kan bá gbọ́, wọ́n ṣe lọ́ máa rò pé ẹ̀ nítorí pé wọ́n ti wà lọ́wọ́ ẹ̀ nísìn ló fi ń ṣe nǹkan tó ń ṣe. Kò dáa bẹ́ẹ̀ o. Ọlọ́run ò nífẹ̀ẹ́ sírú ẹ̀, kò nífẹ̀ẹ́ sí.
Màámi o, Èmi ò ṣe eégún o, bọ̀kan tó tọ́ sí mi kẹ́gbọ́n mi fi sílẹ̀ fún mi.
Mò ń gbọ́. Ọkọ mi, Ṣé o ti kó gbogbo ẹ̀?
Mummy. Ẹ mo ti pack everything, èmi ti ready.
Àti ìwọ̀nba foodstuff díẹ̀díẹ̀ yìí.
Mo ṣáà fi díẹ̀ lẹ̀ fún yín lé so that kó má dàbí pé gbogbo ẹ̀ ni mo kó.
Kò ṣe ọkọ mi, Ọlọ́run á dúró tì ẹ́. Ó dáa kó bá ń káwọn ọ̀rẹ́ ẹ o, ṣé o ti gbọ́? Ǹlẹ́. Ṣé ọ̀rẹ́ ẹ̀gbọ́n ẹ ni?
Ta ni mọ́mì?
Ta ni báwo? Ṣé ọ̀rẹ́ ẹ̀gbọ́n ẹ tó dúró ni?
Ah, èmi ò ríyàn kankan.
Má ṣe bẹ́ẹ̀.
Èmi ló ríyàn.
Jọ̀ọ́ torí Ọlọ́run.
Mummy, mummy, ẹ̀yin náà rí bó ṣe ń ṣe.
Mo rí.
Ṣé torí pé òun ló ń kówó lẹ̀ tí mo fi ń lọ sí school àbí why? Ṣé tí mi bá wà ní position láti má ṣiṣẹ́ rárá àbí láti má lọ sí school, ṣé mi ò lè ṣe gbogbo nǹkan tó ń ṣe fún mi? Ṣé mi ò lè ṣe fóun náà?
Story for the girls.
Ṣé bí mo ṣe ń lọ, gbogbo ohun tó bá sọ sí ẹ kò hàn lára aṣọ ẹ, kò hàn lára bàtà.
Wàá lọ, wàá dẹ̀ ṣoríire, wàá mú sátífíkẹ́ẹ̀tì tó dáa, wàá mú wá bá mi nílé. Tó bá tán, tí ìwọ náà bá ti bẹ̀rẹ̀ iṣẹ́, gbogbo ohun tó ṣe fún ẹ, ìwọ náà ló lè san padà, wàá san padà. Ṣé o ti gbọ́? Má rò, má rò, ṣé o ti gbọ́? Kò dáa. Ṣé o ti gbọ́? Nǹkan tó ń ṣe ò dáa. Kí ni gbogbo kátikàti yẹn? Ìwọ máa lọ sukùl ní tiẹ̀, kó fọkàn sí ìwé ẹ̀, ṣé o ti gbọ́? Gbàgbé nǹkan tó ń ṣẹlẹ̀ lé, kó fọkàn sí, kó mú sátífíkẹ́ẹ̀tì tó dáa, kó mú jáde. Ìwọ ṣàgbà kó fi ṣòfò, kó fi para. Kó kúkú tàbí sí ẹ náà kò hàn lára.
Ẹyọ kan ṣoṣo ṣoṣo ṣoṣo. Ìmọ̀ràn làbúrò. Báwo la ó ti ṣe ní kẹta? Báwo la ó ti ṣe lẹ́kẹta o?
Gbogbo ẹ̀gbọ́n bí ẹ ni.
Àwọn ibùkún ṣe àìní. Àwọn ojú ẹ̀ ń tẹ́ pè ní abẹ́rẹ́ pé àwọn àdúgbò tẹ̀ mú mọ́lẹ̀ tó ẹ̀ ń dá fún mi.
Ta ni wèrè yìí bá wí? Kò ti má dì í.
Ládùúgbò mi, tí ẹ̀yà wèrè ní o máa kó gbogbo yẹn jẹ. Tẹ̀lé tó ṣe sọ̀rọ̀ ó dúdú ọ̀họ̀họ̀. Eléyìí dàbí fọ́tò kọ́pì wèrè. Mo wá mú yín papọ̀ báyìí, ayé máa rẹ̀ bàjẹ́ rí.
Gbáta ló kọ́rùn sí yẹ̀ lọ́rùn tó ti ya wèrè ni.
Ayé rẹ̀ bàjẹ́ lábẹ́ tẹ̀mí ládùúgbò mi. Ìwọ ti sọ̀rọ̀.
Ẹ gbà mí.
Àpẹẹrẹ ń dà.
Wo wọ́n ti ròyìn ẹ fún wa pé bó ṣe wà pé gúngúrú wà lórí ẹ̀. Colorado bẹ lórí ẹ̀. Tó ti yẹ mo ṣe mú ẹ lónìí.
Okay now.
Lẹ́yìn a jẹ máa treat fuck up rẹ.
Gbà bẹ́ẹ̀.
Ayé yín bàjẹ́, ẹ mọ̀ pé èmi kúkúrú bìlì sí ni.
Gbẹ́gbẹ́ àbọ̀jà wèrè ta ló ẹ kí ni?
Ìgò mi dà yẹ
Kẹ́ni kẹ́ni.
Hello, hello, calm down, calm down. Kí ló dé?
Wèrè ọmọ yìí náà ṣó ti má dì ní.
Excuse me, please. Máa gbọ́ tèmi, wò mí níwájú ẹ̀. Àwọn bí ẹ lọ́mọ náà. Ìwọ obìnrin láàrin àwọn ọkùnrin méjì. Wọ́n máa mẹ́ẹ̀sì ẹ̀, wọ́n máa rọ́bìṣì ẹ nì.
Ó dà bẹ́ẹ̀.
Àbáwọ̀ lẹ́yìn sọ, ó ti tó ní sùúrù. Ẹ wá. Ṣádùúgbò yìí lẹ́yìn gbé ṣá.
Àwọn àdúgbò ọmọ apá ibẹ̀ ọ̀dọ́ ti wà.
Àmọ̀ yín màmá ẹ ojú ni yín ẹ̀ ṣàìmọ̀ fọlọ́kọ̀
Màámi, kò ní bàjẹ́ fún
So,
àmọ̀ yín
yín.
you people know me.
dáadáa.
Very well ma.
Ẹ dẹ̀ rí mi, ẹ tún jà.
Ẹ má bínú ma.
Má bínú mà.
Idiot ni girl yìí gan, girl yìí stupid gan na.
You are still saying the same thing.
Àwọn tó dún.
O dẹ̀ ní sùúrù.
Máa bá yẹ jẹ yálà yẹ
Ẹ lójú mi.
yẹ òwúlò ni.
Gbá ní sùúrù. Ẹ wo, ẹ wo, ẹ wo.
A kò ń kọjá àdẹ kí wọ́n èso dé ṣùgbọ́n àti ló ń ṣe ẹran ṣo.
Ní sùúrù. Ṣe bẹ́ẹ̀ ni mo béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ. Ẹ torí Ọlọ́run. Ẹ máa ṣe díẹ̀díẹ̀ o. Ẹ máa ìwọ tiẹ̀ kọ́kọ́ á fi ìkùn lọ ẹ tó mú sìgá dání. Ah!
Ìnà kan fi ẹ̀ reason bọ̀ tiwa ló ti yé yín náà pé àtọmọ gbòòrò.
What did you just say? Òun rí ìsìn kí ló?
Àwa máa fi ń reason ni.
A kò máa fi ń wà ní màámi.
Àwa fi ọwọ́ kan ni.
Ẹ fi
A kò máa fi ń wà ní.
mo bẹ̀ yín nítorí ti Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má lọ.
Ọ̀rẹ́ màmá ló jẹ́ o, mo tẹ̀ máa bójú ẹ jẹ́, mo máa tún ẹ mú nínú àdúgbò yìí.
Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó.
Ó máa jẹ́.
Ẹ má bínú, ẹ má bínú.
Ẹ máa búlọ̀kù ẹ̀, máa búlọ̀kù ẹ̀,
Ó máa jẹ́.
Wá,
máa mú ẹ.
ó dẹ̀ máa ní sùúrù.
Ẹ ṣé màmá jàre.
Kí ló obìnrin ní ẹ̀? Ṣọ́ra àwọn tó ń wẹ àwọn boys méjì. Ìwọ nìkan lára ọkùnrin méjì, wọ́n máa nà ẹ́. Wọ́n máa rọ́bìṣì ẹ ní. Agbára wo lo ní tó fẹ́ fi mú wọn?
Màmá ẹ̀ kan rí báyìí mo gbé nǹkan mi o.
Mo mi náà rí pé o gbé nǹkan mi. Tó o bá gbé nǹkan mi ò ní láyà. Wá máa ṣe sùúrù. Obìnrin ní ẹ. Ṣé rẹ̀ ni ìwọ náà ń gbé ni?
Gbọ́ yín màmá. Ẹgbẹ́ mo ti ń ṣiṣẹ́ ilé ọ̀rẹ́ jùlọ síbí, máa wá lè mí wà, ọmọ ìgboro lè mí. Oye.
Òun wa kẹ̀kẹ́ náà pẹ̀.
Ẹ nà bẹ́ẹ̀ni àti jẹ́ni.
Òun ló fi ń ṣiṣẹ́. Oh, okay. Okay, mo understand, mo understand. Jẹ́ ká wọlé. Jẹ́ ká wọlé. Jẹ́ ká wọlé. Jẹ́ ká wọlé.
Ọjọ́ ojú mi máa pàdé wọn.
Ẹ má pàdé wọn mọ́, ẹ wọlé. Lóòótọ́ èmi àti ẹ̀ la jọ jókòó síbí báyìí. Ọlọ́run lẹ́ni kẹta wa. Ó ṣùọ́ yìí pé o ò mọ̀ rárá pé ẹ̀gbọ́n ẹ̀ fẹ́ ọmọkùnrin yìí.
Màmá, tí mo bá ní mo mọ̀, irọ́ ni. Tí sísítà mi ṣe súnmọ́ mi tó, sísítà mi ò fìgbà kan sọ fún mi wípé òun ní boyfriend. Sísítà mi ò mọ́kùnrin wálé rí. Kíbù, nǹkan tó ń pè ní picture ẹ̀ lásán mi ò rí rí lọ́wọ́ sísítà mi. Èmi ni mo máa ń sọ nílé torí mi mọ bọ́n ṣe ń hide gbà ẹni tí mo pàdé nì, torí mo rí i pé àwa méjì péré ló wà lọ́wọ́ ìyá wa, èmi àti sísítà mi náà dẹ̀ ni. Tó ṣe wá di pé mo mú délé, tó di pé òun àti sísítà mi mọ́ra wọn. Sísítà mi ló sọ pé ó kọ ẹnu pẹ́ kọ́ pé àwọn jọ ń fẹ́ra wọn.
Ṣùgbọ́n Abíọ́dún ò sọ fún mi. Dìsín Abíọ́dún sọ pé àwọn ò fẹ́ra wọn. Mi ìmẹ̀ tó purọ́ fún mi nínú àwọn méjèèjì, màmá. Ọ̀rọ̀ ẹ̀ ń tojú sú mi. Mo nífẹ̀ẹ́ sísítà mi. Bẹ́ẹ̀ sì ni Abíọ́dún tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ó ní ọkùnrin àkọ́kọ́ tí màá kọ́kọ́ ṣí ọkàn mi fún. Mi ìmọ̀ kan tí mo fẹ́ ṣe. Ọkùnrin ti ṣe gudugudu méje yàyà mẹ́fà fún mi. Màmá, kí ni mo fẹ́ ṣe? Mo rí pàgbàlagbà ni yín. Ó ní mo ṣe wá gbọ́rọ̀ ṣìtì. Mo dẹ̀ mọ̀ pé máa là mí lóye.
Kìkì ọlá,
Mo ń gbọ́ yín, màmá.
ó ti mọ̀ mí dáadáa. Mi ò lè ṣe ẹ́ lọ́nà. Ṣùgbọ́n wá wò ó. Torí ọmọkùnrin tó ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, àbí nígbà tó bá ṣe pé o fẹ́ lọ sílé ọkọ, àwọn ò lè bí ẹ̀. O lè tẹ́ bí ẹ̀ nù. Mi lè ní kó má gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Kìkì ọlá, àwọn wo ló fẹ́ fi ṣẹbí nígbà tó bá débẹ̀? Ó dẹ̀ wá tún wá ṣeé ṣe bóyá ẹni tọ́lọ́run wá kọ mọ́ ẹ lọ́kùnrin yìí. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ yìí o.
So, màmá, ìtọ́rọ̀ ẹ̀ wá dé dúró báyìí. Ó dàbí kó ta kókó.
Ọkọ mi, ó ta kókó gangan.
You don't get it. We can never be more than friends. Yes, ọ̀rẹ́ lásán ni wá.
Biodun, I am not your friend. Mi ò kì í ṣọ̀rẹ́ ẹ̀. I'm your lover. Níbo ló fẹ́ kí n fi emotions yẹn sí? Wọ́n sọ fún mi sí pé o ò lè fẹ́ mi. Wọ́n máa dì mí mú. Wọ́n máa wọnú ojú mi. Wọ́n máa ní ká máa take a walk. Why are you doing this to me? How do you want me to live without you?
Kemi, is it a crime kí n gbé ẹ jáde? Is it a crime to be nice to you?
What nice? Ó dẹ̀ sọ pé nice mi, ṣé mo bẹ̀ẹ́ pé kò nice ni? Ìwọ làdìgbò alápò méjì ni. You be nice, ó nice wo nìyẹn?
Bí o ṣe dá mi nìyẹn, èèyàn tútù lọ́lọ́run dá mi.
I just want your love.
I understand you, but I'm in love with your sister.
Possible. Kò possible. Èmi ló kọ́kọ́ mọ̀ kó tó mọ àbúrò mi. And anything tí wàtàbúrò mi bá feel, let it end there because as it is, I can kill anybody because of you.
Kemi, you can kill someone because of love? Even your sister. You can kill your sister because of me? Pẹ̀lú gbogbo nǹkan tó ti ṣe fún ẹ, pẹ̀lú bó ṣe jìyà fún ẹ láti lọ sí school, láti wà nípò tó wà lẹ́ni, you can kill her because of me.
Ẹ kí ló kún ẹ? Like kí ló kún ẹ? Sọ̀rọ̀ ìjọra wọn ni. Ṣé kò bí wọ́n ṣe nǹkan tó bá wọn láti ṣe fún mi náà? Ṣé pọ́nmọ ìyá mi ni? That is our family business. Kò kàn love tèmi àti ẹni. Why you making it look like ó ṣe big deal?
Ọmọ ìyá mi ni, ó lè decide àti ṣe rẹ̀ bó ṣe wù kí wà comfortable. So how does that concern us? Kí ló fi kàn yín àti ẹ?
You just say you can kill your sister for love?
I cannot kill my sister.
Òjò ṣaka, òjò ṣoko, òfò ṣaka ṣoko bọ̀nà jẹ́. Ṣọ́lá
You know I love you.
àjẹ́ ní
Leave! I don't love you!
mú ní ìpẹ́kọ̀rọ̀.
Kíkẹ́lá. Kíkẹ́lá.
Tọ́wọ́ ẹ bá tó dákun tún ṣe bódi méjì ẹ̀yọ̀ kan ṣoṣo.
Kíkẹ́lá.
Abíọ́dún.
Kíkẹ́lá, look at me. It's okay. Torí Ọlọ́run, jẹ́ ká ṣì ní sùúrù díẹ̀. Mo nígbàgbọ́ pé ẹ̀gbọ́n ẹ̀ máa change mind ẹ̀. Please.
Abíọ́dún, má bínú, ṣùgbọ́n kò lè work. Ìfẹ́ mi àti ẹ̀ kò lè work. Ìwọ náà mọ̀ pé mo nífẹ̀ẹ́, àmọ́ my sister is involved. Family issue lélẹ̀.
Mo nífẹ̀ẹ́ ẹ̀gbọ́n mi gan.
I understand. I know how much you love your sister. But jẹ́ ká kàn ra fún ní time there. Mo nígbàgbọ́ pé ó máa padà. Look, look, look. Ó máa padà understand wa.
Kò lè understand ọdún fi mí sílẹ̀. Kò lè yí ẹ. Ọmọ olùfẹ́ tí mo ní fún ẹ. Ṣùgbọ́n mo nífẹ̀ẹ́ bíbí. I don't joke with my family love. I love her so much, especially my sister. Abíọ́dún, ọ̀rọ̀ mi dàbí ẹni tí ọba rán níṣẹ́. Odò ọba kún, odò ọba ọ̀dẹ̀ ṣe rọ́ọ̀lù. Bẹ́ẹ̀ ni iṣẹ́ ọba ò ṣe máa jẹ. I love you. Ṣùgbọ́n a ò lè fẹ́ra wa, Abíọ́dún. You know I love you. I love you. I love you. I love you. Ṣùgbọ́n mi ò lè fẹ́. Abiodun, this is bunch of key. Eléyìí ni tí mọ́tò tó rà fún mi. Eléyìí ni ti salon tó ṣí fún mi. Eléyìí ni ti supermarket tó ṣí fún mi. Ṣùgbọ́n èmi, Kìkìọlá, mi ò lè jẹ kó mọ́yán. Take it. Please. Take. I love you, baby.
Ẹni ọwọ́ ẹ bá tó kó wá tún ṣe. Tọ́wọ́ ẹ bá tó dákun tún ṣe. Di méjì, ó di méjì fọwọ́ mú. Ẹyọ kan ṣoṣoṣo là mú.
Eléyìí ta kókó.
Báwo la ó ti ṣe lẹ́kẹ̀ẹ́ta wọn o? Ọ̀rọ̀ ṣùnùkùn ṣùnùkùn lórí. Ojú ṣùnùkùn ṣùnùkùn lórí. Ó ta kókó. Ó ta kókó, orí ti yí padà, ìlú ti yí. Ibi àfojúsí ọ̀nà ò bá bẹ̀ yọ. Àgídìgbò ń lùlù lọ́wọ́ o, ẹ bá wa pọ̀lọ́gbọ́n kó wá jó. Ó fa ìmẹ̀rọ ṣọkọ olúgbọ́n, ó fagídí ń bí ṣọkọ Àrẹ̀sà. Ẹnìkan kì í bá kọ́kọ́ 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 lẹ́gbẹ̀ẹ́ ògiri. Ṣàn láàrin o, àjẹnímú ní pẹ́kọ̀rọ̀. Ó ta kókó. Ó ta kókó. Ó lé o. Ẹni kò gún. Ẹni ògún. Ẹni ọwọ́ ẹ bá tó kó wá tún ṣe. Ẹnikẹ́ni tọ́wọ́ ẹ̀ bá tó kó tún ṣe. Di méjì, ọ̀kan là ń fọwọ́ mú. Ẹyọ kan ṣoṣo ṣoṣo ṣo. Ìmọ̀ràn làbúrò, báwo la ó ti ṣe ní kẹta? Báwo la ó ti ṣe lẹ́kẹta oṣù? Ojú ṣùnùkùn ló ń rí. Ojú ṣùnùkùn ló ń rí o. Ó ta kókó. Mo lè kú sí o, màmá lè jò sí mi. Kì máa jẹ́ ti bàbá Tọmọtọmọ o, kó má làálàá nínú. Ẹ má má torí èrò ṣẹ́bínú. Torí bẹ́ẹ̀rò bá lọ tán, ẹbí nìkan ló máa kù mọ́ ni. Òjò ṣaka, òjò ṣoko, òfò ṣaka ń ṣoko bọ̀rọ̀ jẹ́ ṣan láàrin. Ajé ní mú ní pẹ́kọ̀rọ̀. Ajé ní mú ní pẹ́kọ̀rọ̀. Ó lérò. Ẹni kò kú. Ẹni ọwọ́ ẹ bá tó kó wá tún ṣe. Tọwọ́ ẹ bá tó